Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè.
Ah, DJ Babji.
Bàbá.
A kú ẹ̀mújò ni.
Alájí, ẹ tún gbọ́n kọ̀ mí lọ bí ẹ mú.
Mo rántí pé ètò tẹ́ ẹ ṣe kàn yìí, ǹjẹ́ yọ̀rọ̀ kọ́ lẹ́ mẹ́mu kàn yìí
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi kásẹ̀ ètò.
Àfi kẹ́sẹ̀ ètò.
Ọjọ́ yẹn lẹ́ ń ta gàǹpa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ètò mú jẹ́ rántí ọ̀rọ̀ ẹ̀mú tá à ń sọ yẹn, ẹnìkan ló béèrè yín lánàá. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tán ń wò yín báyìí lórí YouTube, wọ́n náà sì ń gbóòórùn ẹ̀mú.
Òórùn ẹ̀mú jáde láti inú YouTube.
Ètò yà mí lẹ́nu nìyẹn.
Òyìnbó mà kárí o.
Mo rò pé ọjọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀mú a gbọ́ lórí rédíò, wọ́n lójú yín náà tí àwa fẹ́ wò ní orí YouTube o, pé bóyá ẹ máa ṣèrànràn tẹ́ bá ń sọ̀rọ̀.
YouTube. Ìrànràn gẹ̀.
Wọ́n ní ṣùgbọ́n rí i pé ẹ ti jingiri inú àti mẹ́mu.
Àlá.
Wọ́n náà sì fẹ́ tó wá sún sọ fún yín pé ẹ ti ẹ̀ gbìyànjú pé bẹ́ẹ̀ bá tiẹ̀ mu ọmọ màálù tí yín, tẹ́ bá mẹ́mu, aragi ọ̀pẹ.
Bẹ́ẹ̀ ni. Mo mẹ́mu. Aragi ọ̀pẹ.
Ọlọ́run ló dà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní so wọ́n ní mọ̀ kí pé àwọn dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ mú ọmọ màálù.
Ẹ̀mí irọ́ mi ò mọ̀.
Là ń fi rí pé tẹ́ bá ń sọ̀rọ̀ wọ́n lọ́rọ̀ tí yéé jọ ọ̀rọ̀ ẹranko. Wọ́n ní ṣùgbọ́n ẹ mu, àwọn rí pé nature ni látọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Natural ni o.
Natural thing tó ipò Ọlọ́run ló produce ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Igi ọ̀pẹ tán ti ń rèpo pupa, ibẹ̀ náà ti ń rẹ̀ mu.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni bọ́lọ̀ tóbi lára igi kankan ẹ gbọ́dọ̀ tóbi.
Ọlọ́run, Allahu Akbar. Allahu Akbar.
Ẹ kí àwọn ará ilé ká bẹ̀rẹ̀ ètò.
A fi
Àmọ́ kò sí ẹmú ńlẹ̀ lẹ́ni o.
Ta ló dá ètò kùnú?
Ta lè gbé sọ sẹ́yìn gbé sọ èmi kí n bá gbé.
Aláyì, mo mọ̀ pé ibi tó wà kò sẹ́yìn ọ̀kan tó lè débẹ̀. Mo mọ̀ pé ibi tó wà kò sẹ́ni tó lè débẹ̀.
Bóyá àti àdùfẹ́ náà máa ń dànù, àti àdùfẹ́ wọn dànù.
Àwọn ọ̀sán lè sọ pé àwọn yọ wá, wọ́n yọ wá, wọ́n yọ wá gbẹ̀mú.
Irọ́. Irọ́.
Wọ́n yọ wá gbẹ̀mú lóru.
Ọlọ́dẹ wa ṣe àsìkò tó yẹ kẹ́yọ́ wá gbé ẹ mu ebi ẹjọ́ travel náà.
Àjọ travel náà ni, torí ẹ̀ ló ń yà mí lẹ́nu pé ní ìtajọ rí. Ká máa fàsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Olúwo ṣé o, tó jẹ́ wípé àwa la dágbére lọ́jọ́ kìíní àná pé ó dàárọ̀, pé a máa tó wá o. Àwa náà tó wá lè léyìí tá a tún wá dé sórí ètò lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n kígbe gbàmígbàmí, wọn ò dẹ̀ kígbe, wọn ò sáré pé anybody lórí èèyàn kọ̀ọ̀kan.
Àdúpẹ́, àdúpẹ́.
Àwa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Olúwo ṣe tó sọ fún tó jẹ́ kó jẹ́ àwa èèyàn náà la ṣe ń sọ̀rọ̀ tí yóò jókòó. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sí orí ìkànnì yìí tí ń ṣe QH Radio tí gbogbo yín mọ̀. Iṣẹ́ wa àkọ́kọ́ tèní rèé tó jẹ́ wípé a ti pò pọ̀, a ti jọ̀ ọ́, a ti yọ èyí tó dáa bẹ̀, a ti yọ èyí tí ò dáa bẹ̀, a ti mú wá, a wá ní ká mú wá fún yín wípé iṣẹ́ ti dé o, òwò dẹ̀ ti dé. Àwa sọ fún yín wípé
Ta ni wàá ń sọ̀rọ̀, ta ni ń gbèrin?
Ah, Alhaji, lọ́wọ́ tá a wà yìí, Ẹ ṣáà jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀.
Ká sábà ó
Ká máa ṣe bẹ́ẹ̀ ni. Àwa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Ọlọ́run ọba lọ́ba tó jẹ́ wípé gbogbo ohun tí ó bá wà ní òun ló wà ní kàwọ́ ẹ̀, ká dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Balógun Abájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí i.
Àdúpẹ́.
Ẹ kú lé o.
Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí á fún yín ní polówó iléeṣẹ́ Kibla Time. Ṣé rí tá a bá ti dé báyìí, àǹtí Àdùfẹ́ máa kéwì fún wa gẹ́gẹ́ bí ìṣe wa.
A sẹ́yìn gbé wa débẹ̀.
Lẹ́yìn ìgbà yẹn, ọ̀rọ̀ Bella Shmurda ti wù mí, nǹkan tá a mú wá nìyẹn o. Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ Kibla Time, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé bí ọdún ṣe ń parí lọ, ẹ mọ̀ pé àjẹ́ ọdún tó ń bọ̀, ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún ni ló bọ́ sí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun fún ọdún 2025, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura December àbí umura tinú àwẹ̀, ẹ tètè pè wọ́n léṣe Kibla Time, torí mo sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá tètè pè wọ́n sìn tí ẹ forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, ṣé ẹ rí tó bá di àsìkò ìgbà tẹ́ bá fẹ́ lọ hajj àbẹ́ fẹ́ lọ umura, bóyá ẹ fẹ́ lọ ni àbẹ́ bá fẹ́ rán yẹn lọ, owó tẹ́ máa san gbà yẹn ó máa kéré sí ti àwọn tó jẹ́ pé ọwọ́ létà wà ni wọ́n dé. Ẹ̀já gbọ́ polówó wọn àbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakọ́fì ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà létí gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì ó ní tí wọ́n nílé iṣẹ́ Kibla Time.
Àtàlálàájà.
Ṣe abẹ́ iná àfẹ́ gèlè yín tí ẹjọ́ táwọn.
Ibi tó nǹkan tó ti ṣe last yẹn kò dáa.
Pé wọ́n yọ obìnrin kúrò
Ẹ báwo náà ni máa sọ pé ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì? Ṣé aláàjì nìkan ló ń lọ ni? Tó yẹ kó sọ pé ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì àti gbogbo alálàájà.
Ẹ ìyẹn náà ti wọnú ìpolówó nìyẹn.
Ah.
Tó máa ń sún mi lọ́rọ̀ òbí, gbogbo nǹkan ló máa fi ń jowú láyé.
Irọ́, ẹ gbọ́ pé tóbi ò bá jowú, ọbẹ̀ ò ní dùn.
Ẹ mú gan, ẹ mú ẹ ní òní dùn bí tọrọ.
Ẹ mú gan ò ní dùn. Ṣé ìjọ yẹn
Ẹ̀yin rò pé lásán lẹ mú dùn ni.
Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn?
Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe Kibla Time kẹ́ ẹ pè wọ́n: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó àti Àdùfẹ́, ìlú wo la wá ń lọ báyìí o? Torí gèlè yìí tiẹ̀ ń dẹ́rù bàyàn.
Bẹ́ẹ̀ ni, ìlú Ẹ̀gbá ni, tó yẹ mo ṣe wà dìrẹ́ wálé ní kí n lè lọ.
Ẹ̀gbá. Sọ́dọ̀ àwọn DJ ok no, ọ̀dọ̀ wọn kọ́, Ìjẹ̀bú ni àwọn inú state wọn náà ní ọwà. Mo rí pé wọ́n ti ẹ̀yìn mú sí yẹn.
Lọ́jọ́ kìíní àná lọ́jọ́ Sátidé tá a lọ ṣiṣẹ́, ṣé nígbà tẹ́ kì í jẹ̀bú wọn kí wọ́n.
Ṣé kò rí nǹkan tọ́rọ̀ Jẹ̀bú wọn yẹn kọ̀ wá fún ni wípé tá bá ní ká díjú kẹ́ni burúkú bí àwọn DJ Babs yìí kọ́ kọjá, tẹ́ni rí bí àwọn Epsilon máa fi kọjá ànímọ̀. Nǹkan tó jẹ́ kí n lọ bẹ̀ nìyẹn.
Ẹ dẹ̀ni fẹ́ kàn DJ Babs lọ fa ẹni rí dání.
Kọ́lọ́kọ́ sí Trouble fún mi.
Kólúwẹ̀ tó lajú báyìí. Á ti di kìnní. Ó yá, ẹja lọ, ẹja lọ sẹ́gbà.
Akọ́dá nínú ayé àmàrìbá o, aṣẹ̀dánù ayé àríbá lọ́wọ́ Olódùmarè, ọba tọ́pá wa mọ́, ọba tó tún mú wa lọ, tó tún mú wa padà wá lọ́jọ́ tí tò ní, ọba tí ò jágbúrú aburú sẹ́nikẹ́ni, tí ò jáde ṣẹ́jú kan fẹ́nikẹ́ni. Ìlàyé aláwùrà làwa fọpẹ́ fún o, ọba tó dá wa sí, Mọ̀rímọ̀rí alámọ̀ tí mọ̀rí ẹ̀ẹ́dẹ́yàn. Ọ̀yẹ̀yẹ̀ tí máa yọ ọpọlọ ẹ̀dá wò. Ọba mi òjò wàìwàì tí máa ń pa aláboyún tí ò nílé pọ̀mọ́ tí ń bẹ nínú aláboyún, mo wá rí bá fún.
Bẹ́ẹ̀ni.
Mo rí bá lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba. Àwa fi kíkí Olódùmarè, àfi kí gbogbo ilé pátápátá, gbogbo ilé pátápátá ńlá kí o pàtó ti dé o. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs, apá kìíní fún tọjọ́ ti tòní. Ó ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́ yín kẹwàá nǹkan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ẹbí pátápátá ńlá kí o pẹ̀kú àmójúbà wa láti last week. Àtúwádé lónìí, ẹkú lé là ń kára lé. Gbogbo ọmọ ẹ̀gbá tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn. Ẹ jẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ẹgbọ́n Lisa bí ọmọ gbòǹgbò àkàlà, ọmọ erin jogún ọlá o. Àrídìí ògo lójú ogun ni ọmọ òsìlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n keríkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn wọ́n bí yín lákè ẹ̀ẹ́gbó lẹ́nu bí jẹjẹ, wọ́n bí yín ní gbàgùrà ẹ̀gbọ́ lóhùn bí ọjẹ́ o. Ọba márùn-ún ni wọ́n jẹ́ lẹ́gbàá Aláké, gbogbo wọn ni wọ́n dádé. Gbàgùrà ọba ní Olúbàrà ọba, Òsílẹ̀ ọba, Olówó Dúrúnkọ́ ọba níṣe. Alákẹ́ báńkọ́sẹ̀ bàbá ń bẹ̀ lálàáfíà ara. Ọmọ wọ́mùwọ́mù lóró ń ké, nọ̀mùnọ̀mù lóró ń kùn nínú ilé àwọn bàbá títẹ́ ẹ̀yìn ni. Kò wá sóhun tí wọ́n ṣe ní Mẹ́ẹ̀ka tẹ́yìn kì í ṣe lẹ́gbàá Aláké, wọ́n gàrà fún Mẹ́ka. Bàbá yín gòlúmọ̀lẹ́gbà títẹ́ ẹ̀yìn, wọ́n mọ̀mí sẹ́mísẹ́mí Mẹ́ka. Bàbá yín mọ̀mí odò Ògùn lẹ́gbàá títẹ́ ẹ̀yìn. Ọmọ òrùlà àṣekà ẹni bá ṣe lọ́sàn-án ní fàárà rẹ lọ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀gbámọ̀lísà bí ọmọ gbogbo àkàlà ọ̀tọ̀lẹ́gbà alákẹ́jọ́ bí ó ọ̀tọ̀lẹ́gbà olówó òdùrú, ẹ̀gbá tó parapọ̀ tó wà ọ̀kan ṣoṣo nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Lóò ní mọ́rí bàá, lóò ní mọ́rí bàá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìjọba ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ̀fọ́sọ wọn yọkọ tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QS Radio, àmọ́ bá yín kéèkì lé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Gbogbo ẹ̀yin ọlọ́jà bí tí ń bọ̀ lọ́nà, mo kí yín happy birthday to you in advance. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí wa tẹ́ ti farahàn àtẹ̀yìn tẹ́ ì tí ì farahàn, gbogbo yín pátápátá ńlá kí. Ẹ̀yin tẹ́ ń wà lórí live program àti gbogbo torí YouTube, gbogbo yín pátápátá ńlá kí. Happy birthday to you in advance. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà á jẹ́, kò ní dọjọ́ ìbànújẹ́ lásẹ̀ Elédùmarè ọba. Bí wọ́n bá bí yín o, bí wọ́n bá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QS Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí rédíò láti lè mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lásìkò yìí, Ẹ jẹ́ á kíra wa káàbọ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. A fẹ́ mọ àwọn èèyàn wo ló jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Ìdí nìyẹn tá a fi ní pé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ń gbọ́ wa lọ́wọ́ báyìí báyìí, a fẹ́ kí ẹ farahàn lé ká lè bá láǹfààní àti mọ̀ pé òkè o, ẹ ti dórí ìlà, ká lè láǹfààní àti kíyín. Bí ẹ bá ṣe ń forúkọ yín ránṣẹ́, bẹ́ẹ̀ náà ni a máa fi apá kan a rọra máa fi kí àwọn tó bá yẹ pé wọ́n ti wọlé, a máa fi kí wọn káàbọ̀, torí pa máa ń sọ pé àwọn èèyàn wa, bàbá ti rí wọn. Àǹtí Òrékè, wọ́n ti wà lórí rédíò tí wọ́n bá ṣe ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ màmá.
Àǹtí Òrékè, Erelu QH rédíò, a kì í pé ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ bá ti wọlé kó tó nípa máa wọ inú agbami ètò lọ tán yányán, òun la fi ní ká kọ́kọ́ yà sọ́dọ̀ yín ká lè mọ ẹni tí ó bá wà lórí rédíò. Bí a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí náà, Ọ̀túnba Gbogbólé, Ọ̀túnba Abdullahi, àwọn náà ti wà ní orí ètò.
Ẹ káàbọ̀ bàbá.
Bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà, a kí Mr. Muritala Bello láti Ghana ní tẹ̀mà wá ń bíbáyìí.
Ní tẹ̀mà ń bí.
A kì í pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ bàbá.
Bákan náà la kí Mrs. Susan Ogunaike láti California.
Láti California nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà ti darapọ̀ mọ́ wa lórí ètò.
Ẹ káàbọ̀ màá wọn.
Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe òun ni pé bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, bí wọ́n bá ṣe ń join wa, a máa láǹfààní àti máa tún kí àwọn náà káàbọ̀.
That's right.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Bella Shmurda, òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀dọ̀ Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí lọ̀rọ̀ yẹn dẹ̀ ti wà bó DJ Babji.
Bàbá.
Mo fẹ́ béèrè nǹkan kan pé bóyá bèmi ṣe rí, bóyá bẹ́ẹ̀ lẹ́lòmíì náà ṣe rí. Ṣé Bella Shmurda ṣé ń fẹ́ Wùmí ni? Kọ́mà orí tẹ́ ṣe wù.
Mi ò gbọ́ dáadáa ni o.
Ẹ̀yìn wàá tún béèrè.
Ẹ bá mi béèrè dáadáa.
Ṣé Bella Shmurda ṣé ń fẹ́ Wùmí ni? Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn Bella.
Ẹni fẹ́ Ẹni fẹ́ di ọ̀rọ̀.
Ẹ ń fẹ́ di ọ̀rọ̀ gbọ́.
Gbọ́.
Ẹ bá ti béèrè ọ̀rọ̀, ìdí ẹ̀ ló fẹ́ gbọ́ yẹn.
Náà ló ń Bẹ́ẹ̀, ìdí ẹ̀ ló fẹ́ gbọ́.
Ló jẹ́ ń béèrè pé ṣé Bella ń fẹ́ Wùmí ni?
Aláàjì. Kí lẹ rí tẹ́ fi béèrè?
Ẹ̀yìn wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn.
Alábàáwọn yìí náà ni.
Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n taari sí mi, ọ̀dọ̀ Kàrímọ́ ló dẹ̀ ti wá. Ó pín ọ̀rọ̀ yẹn sí ọ̀nà méjì méjì tó dẹ̀ pín ọ̀rọ̀ yẹn sí yẹn, ọ̀nà méjèèjì yẹn náà òun ni nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí. Mr Samuel Akínpẹ̀, káàbọ̀ ajínrere láti Dubai.
Ẹ káàbọ̀, bàbá.
Gẹ́gẹ́ bá a ṣe sọ pé ọ̀nà méjèèjì tọ́rọ̀ pín sí, òun náà la máa sọ jáde. Alákọ̀ọ́kọ́ ni pé Kàrímọ́ ní pé ilé ò gbà, ọ̀nà ò gbà, tán babaláwo máa sọ pé ní ìṣèwé àràgbà. Ó nílé ò gbà Wùmí, ọlọ́dọ̀ Ìyábọ̀ Òjó ló lọ jókòó sí. Ó ní lásìkò gbà tí wọ́n ní kí Wùmí kó ṣe the needful lórí nǹkan tó wà nílẹ̀ gangan, ó ní Wùmí ò ní ṣe nǹkan tó yẹ kó ṣe. Ó ní kàkà bẹ́ẹ̀, á máa sá káàkiri ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, ibẹ̀ ló wá lọ jókòó sí. Ó ní ó sá kúrò ní ilé tí Bella Shmurda tó gbà fún.
Ilé tí Bella Shmurda gbà fún.
Ibi tí mo ti ń bí yín ní ìbéèrè tó fa ìbéèrè yẹn nìyẹn. Ní tó wá fa ìbéèrè yẹn ni pé ṣé ẹ rántí pa ti ń gbọ́ hùrùnhùrùn gbà kan pé Bella Shmurda ló gbalé fún, Bella Shmurda ló gbalé fún, làwa ń sọ ń gbà yẹn pé torí pójú wa ò tó, kò ní jẹ́ ká lè bá yẹn sọ pé bóyá Bella ló gbalé fún àbó nǹkan. Ṣùgbọ́n sìn àǹtí rẹ̀ ló wá sọ̀rọ̀ jáde pé ó sá kúrò nínú ilé tí Bella Shmurda gbà fún, ó lọ jókòó sí ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó.
Ó ní lásìkò ìgbà tó jẹ́ pé nǹkan tó yẹ kó ṣe òun nìkan táwọn èèyàn ń béèrè, ó ní kàkà kó ṣe bẹ́ẹ̀, ó ló ti ilé tí Bella Shmurda gbà fún, ó ló ti pa, ó ló wà lọ jókòó sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Now, ìdí tí mo ṣe béèrè gan nìyẹn pé ṣé Bella ń fẹ́ Wùmí ni? Because a ti ń gbọ́ wọn ní Bella ń fẹ́, Bella ń fẹ́. Nígbà táwọn kò tiẹ̀ tún sọ, wọ́n lè rí i pé ó ti lóyún, ṣé tó gbalé fún náà kọ́ ló fún lóyún? Mo ní iṣẹ́ tiẹ̀ nípa ọ̀rọ̀ ó lóyún ò lóyún yẹn, a lè tí ì sọ pé bí báyìí lóyún ti wá.
Because a lè máa wo bí kó jẹ́ pé bí ló máa gbà, a lè máa wo bí kó jẹ́ pé bí ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń ṣe àbí kí n sọ pé àwọn tó lóyún nìkan náà mọ̀ bí tóyún ti wá. Pẹ̀lú gbogbo nǹkan tí ó wà ń lọ yìí, àfi ká sọ̀rọ̀ lórí pé alákọ̀ọ́kọ́, pẹ̀lú gbogbo orúkọ Bella àti pé Bella ló gbalé fún nǹkan kan tá à ń gbọ́ yìí, tá a dẹ̀ mọ̀ bí Mohbad ṣe lówó tó, tán tó fi wá ní pẹ̀lú gbogbo nǹkan tí Mohbad ní, tí Mohbad dẹ̀ ní ilé tiẹ̀, tó tún fi wá jẹ́ pé Bella ló tó padà gba ilé fún Wùmí.
Wùmí.
Ká kọ́kọ́ bójú wò pé kí la lérò pé bóyá ó lè farun nǹkan yẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé títì tí wọ́n ló ń kúrò nílé tí wọ́n gbà fún tó ń lọ ń jókòó ti Ìyábọ̀ Òjó, kí ni nǹkan tá a lè sọ ń pa ẹ̀? Ẹnì pọ̀rọ̀ náà ó ti di onígun méjì, àfi ká fòye gbé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ Alhaji.
Ẹ̀yin tẹ́ bá ṣe ń wọlé sórí ìlà, ẹ dákun, ẹ fọkọ yín ránṣẹ́ o, ẹ à lè ṣe nìkan kó má di wọn dárúkọ tèmi o. Tẹ́ bá ti wà ní rédíò, ẹ dákun, tẹ́ ń gbọ́ wa lọ́wọ́, ẹ tètè fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí wa lórí WhatsApp ká lè mọ̀ pé ẹ ń gbọ́ wa lọ́wọ́.
Tẹ́ ń gbọ́ wa báyìí báyìí. Bẹ́ẹ̀ni. Alhaji 50-50. Ìtẹ̀síwájú Alhaji.
Àgbèmọ́ra náà la dẹ̀ bá ń bí gbogbo.
Alájí tọ́ka mi.
Alhaji tọ́kànù.
Àgbèmọ́ra náà di
Àgbèmọ́ra kọ́. Mo tiẹ̀ ṣe wọ̀lọ́yì kì í ṣàgbémọ́ra. Wọ̀lọ́yì kì í ṣàgbémọ́ra. Alhaji a ti dé báyìí. Ẹ̀yin lẹ ní ká máa tú o. Ọ̀rọ̀ fẹ́ bọ́. Ẹ̀yin sẹ́rí Alhaji, lórí ọ̀rọ̀ tí kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ẹ ti mú, tẹ́ ẹ ti parí ẹ̀.
Akí mọ́mí wa Alájà Dáúdù, ìyá àdínní, ìyá àdínní QH Radio.
Ìyá àdínní. Ẹ káàbọ̀ màmá.
Ẹ káàbọ̀ sórí ètò. Adẹ kí Mr Benjamin gbé ogun mi gbogbo lé ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Gbógun mi nù. Ẹ jẹ́ ká jẹ́ n kọ́kọ́ mú láti ibi tẹ́ ẹ ti kọ́kọ́ tẹ́ ẹ parí ẹ̀ sí.
Ok.
Pé ó ń tilé tó gbà tí wọ́n gbà fún, tí Bella Shmurda gbà fún,
Ó ti pa Bí Kàrímọ́ ṣe sọ nìyẹn, ó ní Bella ló gbalẹ̀ fún mo ní ha
tó sá kiri, tó ń sá kiri. Alhaji, kò lè má rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí a ti ń sọ tipẹ́, a dẹ̀ sì tún máa sọ, a dẹ̀ ní mẹ́nu bẹ́ẹ̀, a ní dákẹ́ ń bẹ̀. Tó bá fẹ́ ká dákẹ́ ń bẹ̀, àfikọ́ fún wa ní ìdájọ́ òdodo.
Ìyẹn ló lè fà pé ká dákẹ́ kó mẹ́.
Ká dákẹ́. Àmọ́ láì ṣe pé bóyá a rí ìdájọ́ òdodo o, pé a rí ní tá a fẹ́ a rí gbà.
Pé n ta fẹ́ rè ló tẹ̀ á lọ́wọ́ báyìí o.
Kí tún wá ṣe pé n tá a fẹ́ à ń compulsory ẹ̀ fún wọn, à compulsory ẹ̀ fún wọn, a ní kó ṣe findings wọn dáadáa ká lè mú òótọ́ ọ̀rọ̀.
Ok.
Ṣé mo pé àwọn kan wà, àwọn fẹ́ máa wò pé bóyá ẹ̀ ń sọ fún wa wípé òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ yẹn o. Tó bá jẹ́ nǹkan tẹ́ ń rò tí ò jẹ́ tẹ́ ń rò nǹkan tí ò lọ ṣe pé bóyá òótọ́ ọ̀rọ̀ ni ibi tẹ́ ẹ fojú sí kọ́ ọ̀nà ògbàbẹ̀. N táwa ń sọ kọ́ nìyẹn. N tá à ń sọ ni pé kó ṣe proper investigation. A lè mọ̀ lọ́kàn èmi àti yín, àwa mọ̀ wípé ẹ̀kọ́ ti fojú múmu wọn, but a bá lè mọ̀ kó jẹ́ pé ó lè jẹ́ pé àwa gan la ń fight the wrong cause, but láàrin èmi àti yín, pẹ̀lú bọ́rọ̀ ṣe lọ, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwa mọ̀ pé n tá à ń jà fún, ìjà òdodo là ń jà fún. Tó bá wá rí pé bóyá wrong cause là ń jà fún yìí o, kó jáde kó wá sọ with evidence, then ara wa lè balẹ̀ pé okay fine, bọ́rọ̀ sì jẹ́ bọ́rọ̀ sì jẹ́ nìyẹn.
Ok.
Ìyẹn dúró, àwọ̀ gédéǹgbé ní tiẹ̀.
Ok.
Lórí ọ̀rọ̀ táwọn ń bá bọ̀ pé ó ti lépa, Alhaji, kò lè má rí bẹ́ẹ̀ lóòótọ́. Torí wípé wọ́n ní ẹni tí òwe yẹn ò fẹ́ wá, àmọ́ òwe ni mo fẹ́ fi, ni mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ bọ́, mo mọ̀ kó máa wá.
Kò lè má rí bẹ́ẹ̀. Àǹtí àdùfẹ́ ṣe yẹ mú wà lé.
Ẹ mọ irọ́ irọ́ irọ́, ẹ mọ ọ̀rọ̀ ẹ mú kọ́ lélẹ̀.
Wọ́n ti ẹ̀ sọ kí n máa òwe wo lẹ fẹ́ lò? Kí ló fi ṣẹlẹ̀ tó ṣe òwe fi fẹ́ wáyé?
Ẹ má wọ̀rí.
Ẹ̀kọ́ fẹ́ gbọ́ kí ló fẹ́ mọ̀wé wá.
Ẹ ibi
Ẹni tó ṣe kinní kan tó da aṣọ àrán bo tó da àrán borí, aṣọ olè náà ló dé àbúrò bẹ́ẹ̀ ni.
ẹni jalè lẹ́ẹ̀kan tó daṣọ àrán borí, aṣọ olè náà ló sì dàbora.
Ní tí mo fẹ́
Ṣé ẹ ti jọ sọ̀rọ̀ owó?
owó kí tún nìyẹn?
Iye tẹ́ san fún iṣẹ́ tó ṣe fún yín.
Fún kíni? Iṣẹ́ wo lọ ṣe?
Mi ìgbìyànjú ni.
Àti sọ̀rọ̀.
Bóyá torí pé kò sí agreement bẹ́ẹ̀.
Kò tí sí agreement.
Ẹ ti fìyẹn jẹ lọ́jọ́
Ẹ àti fìyẹn jẹ lọ. Bẹ́ẹ̀ náà ṣe jẹ lọ lọ́jọ́ kìíní àná lọ, bẹ́ẹ̀ ṣe jẹ lọ lọ́jọ́ kìíní àná lọ́dọ̀ tèmi. Tẹ́ni nǹkan free of charge, mo gbà.
Mo sì sọ fún yín jọ́nà, mo ní ẹ fún mi ní nǹkan free rè kí yẹn jẹ́ alákọ̀ọ́kọ́.
Ẹ̀hẹ́, káwọn àwọn náà fún ní nǹkan free rí.
Ǹjọ́ tí bàbá tó Ǹjọ́ tí bàbá tó gbẹ lẹ́ẹ̀kejì yín sọ fún yín.
Aláàjì, ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ náà ni ìmọ́lẹ̀, a dẹ̀ ti ń rí ìmọ́lẹ̀. Ẹni tó dẹ̀ ń tí òkùnkùn ń ṣí bò lé lórí, ẹ gbàgbé pé bóyá ojú òtí, bóyá kò ní tìjú, kò ní kankan. Bó ṣe wà yẹn, òun náà máa jókòó síbi kan, á máa tún rò. Á máa rò dáadáa.
Ṣé gbóná àpárá máa ro ọ̀rọ̀?
Á padà máa rò ó, Aláàjì. Ẹyìn sẹ́rí, àwọn kan wà nílé ayé yìí tó jẹ́ wípé ọkàn wọn ó ti le pa kọ́ní kínní ẹ̀yin lẹ gbé kọ́ ba lọ́wọ́ wọn báyìí, wọ́n á sì máa sọ pé èmi kọ́ mo gbé. Kò sí ní tẹ́ lè ṣe sí. Bọ́tọ̀wọ́ ẹ lọ ti bà láyé, ó disappear wá sọ́wọ́ mi ní mí mọ́ bó ṣe débẹ̀, wọ́n á dúró pa. Báwọn kan wà tó jẹ́ wípé ah, kínní yìí, ah, sóun ló ń wá ni, mi ò mọ mi wà, àwọn náà lọ mú o, àmì ò mọ pé tọ̀dọ̀ yín ni, ó dá, ẹ má bínú. Ah, kínní yìí mo àwọn kan dẹ̀ tún wà, kínní yìí ló ń wá kínní kan, ah, mo jí ni, wọ́n á sọ straight.
Ẹ má bínú, bí wọ́n ti arrest ẹ̀, á sọ pé òun lòún jí.
Á sọ. Òun lòun jí.
Àgàgà tó bá tiẹ̀ wá jẹ́ oúnjẹ, á lébi ló pa òun débẹ̀.
Báwọn kan wà tó jẹ́ wípé, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa dúró tán pé àwọn kọ́ làwọn ṣe, àwọn kọ́ làwọn mú. Bọ̀tọ́ bá wá dá dúró fúnra wọn tó jẹ́ pé kò séèyàn bẹ́ẹ̀, tójú ti pa, tẹ́sẹ̀ ti pa, wọ́n máa jókòó, wọ́n máa rò pé ah, kíní yìí, ṣé nǹkan tó dára ni mo ṣe ìṣá, èmi dẹ̀ mo ṣe, èmi mo ṣe kíní kan. Ìbẹ̀rù àtójó yẹn máa wà lára wọn at the end láàárín yẹn pé bóyá wọ́n dá wà o. Irú ilé tọ́dẹ̀ ní irú Wùmí yìí wà, kò lè jẹ́ single room, mo mọ̀ pé kò lè jẹ́ pátápátá ẹ̀ káṣá fojú wò ó torí mi ò sí bẹ́ẹ̀, a sì máa lọ bí i two bedroom or three bedroom. Ẹ wá imagine pé èèyàn ń gbé ilé tó tóbi. Alájì, ibi tẹ wà yìí gan, ṣe mọ̀ pé ìgbà míì wà tó yẹ pé táwọn gan bá ti lọ ilé tí ó ṣèyàn ọ̀kan, ẹ̀yin kan máa ń sọ pé ah, ilé tuntun mi, ẹjẹ̀ ìsìn ilé títì.
Bẹ́ẹ̀ ni, mo ní òṣè ní súnyàn, ilé máa ń súnyàn ni.
Aha. Ẹ wá wo orú èèyàn bẹ́ẹ̀ yẹn tó wò pé òun nìkan lánàá ilé yìí, tó dẹ̀ mọ irú nǹkan tó ṣe sẹ́rí, ká ní pé kò ṣe aburú, Alájì, ọkàn ẹ̀ máa clean.
Ṣé pé bóyá ẹ̀rù ló ń bà tó fi ń kó?
Ẹ̀rù ló ṣẹ́rí, ẹ̀rù kan ló ń bà, ẹ̀rí ọkàn ló ń jẹ́ ẹ. Ẹ̀rí ọkàn yẹn dẹ̀kẹ̀rẹ̀ ṣẹ́rí, téèyàn bá dá wà, téèyàn bá dá jókòó, èèyàn á máa rò ó. Èèyàn máa máa rò ó, bọ̀ téèyàn bá ti wà láàrin àwọn èèyàn, èèyàn ò ní ríro mọ́, torí nǹkan mílíọ̀nù máa máa ṣe. Òun ni nǹkan tó ṣe pé bó ṣe wà yẹn, tẹ́rì ọkàn bá dẹ̀ ti ń jẹyàn, eléyìí tí wọ́n ń ṣe ẹ̀rí ọkàn pé èèyàn jalè àbí èèyàn ṣe kọ, ikú wà ń bẹ̀. Ẹ̀rù á máa bà á wípé ah, tọ́ba ló kù yọ síyàn, èmi nìkan máa ń bọ̀ wá lè.
Àdèmọ tó lè ṣẹlẹ̀ tó bá lọ yọ.
Àdèmọ tó lè ṣẹlẹ̀. Alájì, ẹ má yẹ ká parọ́ tán ra láàrin èmi àti yẹn, á mọ̀ pé bó ṣe wà yẹn, àwọn èèyàn kan ti ń sá fún díẹ̀díẹ̀. Oh, àwọn èèyàn ti ń sá fún díẹ̀díẹ̀. Ìdí táwọn èèyàn dẹ̀ fi ń sá fún náà ni pé wọ́n ti rójú tu, wọ́n ti mọ ibi tó rọ̀ ń lọ. Alájì, mi ò lè wà bold kí n wà Nàìjíríà sí nǹkan kọ́ níbo mo ń à báàbí síbó ló ń lọ o, à mo fẹ́ dọ́ sáré tó lè wù mí ni.
Ah, yóò fẹ́ ẹnì fẹ́ rò lẹ́ẹ̀mejì pé.
Pátápátá màá ní mo fẹ́ sáré dé sálẹ̀ ńbẹ̀ yẹn. Then irú òun bó ṣe wà yẹn sìn, èèyàn kan ò lè pa gìrì lójú ọ̀sán gangan kó lóun fẹ́ wá bá lé, kọ́ láwọn fẹ́ wá kí àbí nǹkan kan alẹ́ ni. Òun ni mo fi sọ wípé so gbogbo bó ṣe wà yẹn sìn, ó ti ń dá wà on her own.
And as time is going, Alhaji, ok, ọjọ́ kìíní àná sáà ni ọ̀rọ̀ Ìyá Túndé jáde.
Bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ ọ̀rọ̀ Ìyá Túndé jáde.
Ìyẹn àbúrò ìyá Wùmí kọ́ yẹn.
Àtìgbà tọ́rọ̀ yẹn dẹ̀ ti jáde, bó ṣe wà yín sìn, ṣe ni pé wọ́n ti drag ẹbí àwọn yẹn náà mọ̀. Bó ṣe wà yẹn sìn, àwọn náà ti ń fa, wọ́n ti ń gbé court tàwọn náà fúnra wọn, torí àwọn náà ìtìjú ti ń bá wọn báyẹn. Wọn ò ní lè dọ́dọ̀ Wùnmí bó ṣe wà yẹn. Wọ́n lè máa pera wọn lórí fóònù, bọ̀ wọn ò ní lè dọ́dọ̀ ẹ̀. Ojú títí ò ní jẹ́ kó dọ́dọ̀ ẹ̀. Àwọn èèyàn ti máa máa sá fún. Kò sẹ́ni tó fẹ́ bá ṣe mọ́, kò sẹ́ni tó fẹ́ bá tò lọ títí mọ́. Òun nìkan dẹ̀ ló máa dá wà inú ilé yẹn náà dẹ̀ kẹ̀rì. Ayé ẹ̀ máa máa já. Ẹ má jà tanra wa.
Pé àyà rẹ̀ ó máa já.
Ayé ẹ̀ máa máa já.
Wọ́n bá ní tí èèyàn bá jẹ́ gbè, èèyàn kì í kú gbè.
That is the problem. Ó mọ̀ pé gbì wà lọ́rùn òun, gbì yẹn ti ha lọ́fun. Alhaji, ẹ jẹ́ ká gbogbo tó ń lọ yìí, Alhaji, pé ẹ ó sì ń dúró, ó ń ṣe kinní kan, bàbá ńlá àárọ̀ ni. Gbogbo bó ṣe gbogbo nǹkan tó kàn ṣe náà ni pé òun ò fẹ́ sòótọ́. Kò dẹ̀ mọ̀ pé the best thing náà ni pé kó jáde kó sòótọ́, kó dẹ̀ clear gbogbo tó wà ńlẹ̀ yìí. Kó lè clear gbogbo tó wà ńlẹ̀ yìí.
Tó wà nílẹ̀.
As time goes on, akọ̀dédé rí i pé gbogbo àwọn tó believe pé òun báyìí, pé bóyá òun rà sọ́dọ̀ òun, kò òun fowó ṣe kinní kan, gbogbo wọn lọ́sàn-án kan orúkọ, everybody máa clear, tó máa rí pé yín òun fi òun ò ní ẹ̀ kankan mọ́. Torí wípé tọkùn ẹ̀ bá balẹ̀ ni mi ì rí cause fún láti sọ pé òun fẹ́ kúrò, ó fẹ́ ti ilé yẹn pa, ó fẹ́ lọ gbé níbì kan. Láyé àtijọ́, àwọn ìyá wa tí ọkọ wọn bá kú nǹkan nǹkan, yàtọ̀ sí pé wọ́n ṣe opó, wọ́n ṣe kinní kan, wọ́n ṣà ń dágbélé because ọkàn wọn, conscience wọn clear pé àwọn ò ṣe nǹkan kan. Ẹni tí yóò bá ṣe nǹkan kan, kò sí nǹkan kan tó lè ṣe, Aláàjì. But èèyàn tó bá jẹ́ wípé ó ní nǹkan, ọkọ ẹ̀ mọ yúrò kúrò lọ́kọ ẹ̀ máa rò. Òun ló ṣe tilé pa tó yẹ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó.
So ẹ̀rí ọkàn lẹ́yìn ẹni sọ pé bóyá
Ẹ̀rí ọkàn ló ń jẹ. Ẹ quote me wrong, anybody tó bá jẹ́ pé kínní kó jáde kó wá sọ kí ló dé tó fi tilẹ̀kùn, ó ṣáà nílé tiẹ̀.
Torí àwọn èèyàn sọ pé wọ́n ní ṣe bó nílé, pé tó bá fi lè mú tó fi tilẹ̀kùn pa, tó dẹ̀ lọ ń gbé níbì kan.
Kájọ sọ pé ó fẹ́ lọ kí wọn, ọjọ́ 2, ọjọ́ 3 ti tó, ọ̀sẹ̀ kan gan ká àṣejù lọ́sẹ̀ kan, Aláàjì.
Àṣejù lọ́sẹ̀ kan.
Àṣejù lọ́sẹ̀ kan.
Ó ti à pẹ́pẹ́pẹ́ ń bẹ̀, ó ti ẹ̀jọ̀ lọ́sẹ̀ kan lọ. Ó jọ ọ̀sẹ̀ kan lọ.
So the main thing náà ni wípé bó ṣe wà yẹn, ó ń ro gbogbo ẹ̀, ó ń ro, ó dẹ̀ believe pé ah, anything lè happen, ló ṣe kú òǹlé, torí àwọn yẹn ò lè wá sọ́dọ̀ ẹ̀. Ó ṣùọ̀ Ìyábọ̀ Òjó lè sọ pé òun fẹ́ lọ jókòó tì ń lé ẹ̀. Kò sẹ́yìn ọ̀kan tó fẹ́ lọ jókòó tì ń lé ní ẹ̀ nílé ẹ̀. So the best thing náà ni pé ó máa máa kó káàkiri ni. Kò rí yàmì lẹ́nu tẹ́ bá sọ pé ó ti kú òun mẹ́, ó ti lọ síbì kan, torí bó pẹ́ bóyá ibẹ̀ yẹn náà kì í ṣe lé ẹ̀.
Nígbà bá tún á kó lọ sí ibì kan àbò tó lọ jókòó níbì kan, ṣé àwọn èèyàn ní fẹ́ máa rò pé?
Alájì, òun ni mo ṣe sọ fún wípé ni mo ṣe sọ fún yín wípé the best thing náà ni pé kó jáde kó sọ̀rọ̀, kọ́kàn ẹ̀ lè fúyẹ́.
Ọkàn ẹ̀ lè free. Ẹ̀yin ìyẹn wa tí ẹ̀ ń gbọ́ wa,
Kí gbogbo ẹ lè lọ.
ní tá à ń gbé yẹ̀wò lórí ètò ní ọ̀sán ìtọ́rọ̀sán làwà wà, ó lè jẹ́ àárọ̀ bómi àbí kó jẹ́ rọ̀lẹ́ bómi. Òun náà ni pé Kàrímọ́ sọ̀rọ̀ kan jáde, ó ní Wùmí, ó ní ilé tí Bella Shmurda gbà fún, ó ní Wùmí sá kúrò ńbẹ̀, ó ní lọ ń jókòó sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ó ní kàkà kó jẹ́ pé nǹkan tí wọ́n ní kó ṣe tó jẹ́ the right thing tí ọkàn gbogbo èèyàn máa fi balẹ̀ wípé Mohbad ló lọ́mọ, ó ní kò ṣe. Ó ló ti ilé tí Bella Shmurda gbà fún. Ẹnu Kàrímọ́ lèmi ti wá ṣe rí pé òkè ṣé pé Bella ló gbalé fún Wùmí, torí a ti gbọ́ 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 bọ̀ ṣe ìpáwà òkè tètè ń gba nǹkan tá a bá ti rí gbọ́. Ṣùgbọ́n pé Kàrímọ́ sọ bẹ́ẹ̀, ṣe ìpè ní gbogbo gbà yẹn Kàrímọ́ sì wà pẹ̀lú Wùmí ní gbogbo táìmù tí Bella gbalé fún un. Ó ní Níṣẹ́ ni Wùmí ti ilé tí Bella Shmurda gbà fún pa tó lọ jókòó sí ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Òun la wá ń béèrè pé ṣé ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa Bella Shmurda tó ń fẹ́ Wùmí la fi ń béèrè pé ṣé Bella ń fẹ́ Wùmí ni àbí kí ló ń ṣẹlẹ̀, àti wípé títì tí Wùmí ti lépa tó ń lọ jókòó sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀? Òun làwọn nǹkan tí à ń gbéyẹ̀wò lórí ètò fún tọ̀sán yìí. Ẹ jáde lè ṣe OEA, tá a bá gbọ́ polówó ìṣẹ́jú kan tán, a máa wá sí ojú òpó lẹ̀, ṣùgbọ́n tẹ́ máa bá wa dá sí òun náà láti nà jáde fún yín yẹn. Iléeṣẹ́ OEA la sọ fún yín pé ọṣẹ túdè kan bẹ̀ tí à ń bá wọn polówó lọ́wọ́. Ọṣẹ tá a sọ fún yín pé ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń produce ẹ̀, ẹ̀ẹ̀kan lọ́dún òun náà máa ń produce ẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ ti ń ra ọṣẹ túdè yẹn náà ń ròyìn fún wa pé ọṣẹ yẹn ó ṣiṣẹ́ gan. Sọtẹ́yìn náà bá fẹ́ mọ̀ nípa ọṣẹ túdè yẹn, torí wọ́n ní gbogbo nǹkan tó bá ń ṣèyàn spiritually, tẹ́ bá lọ ọṣẹ túdè yẹn fún gbogbo àwọn tó ti rà wọ́n ló ṣiṣẹ́. Ẹ wá já gbọ́ polówó, lẹ́yìn polówó a máa fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn á wà tẹ̀wájú láti bẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA náà, kẹ́ ẹ lè bí wọ́n léèrè nípa pé ẹgbọ́n kankan nípa ọṣẹ túdè kan ò tá à ń sọ, kẹ́ wá ní kí wọ́n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀. Àlàyé tán bá ṣe fún yín yẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ̀yin náà bóyá ẹ nídìí ọṣẹ túdè yẹn. +34 603840850. Ẹ lè pè wọ́n lórí WhatsApp tàbí kẹ́ pè wọ́n lórí direct call, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. So díje wàá fi ká tó ṣe ojú òpó lẹ̀.
Aláyè. Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ pé ṣé bẹ́ẹ̀ là ń fẹ́ wù mí ni àbí kò fẹ́ wù mí. Ẹ máa múra lẹ̀, gbogbo èèyàn ara lé, a máa ṣe ojú òpó lẹ̀ láìpẹ́ yìí. Ẹ̀yin náà lè bá wa fi ojú àgbà, ẹ̀yin lè bá wa fi wo ọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun.
Alájì, láàrin yẹn àti lè sọ pé bóyá ó ń fẹ́ra wọn. Bóyá ó ń fẹ́, àmọ́ gẹ́gẹ́ bí wọ́n ní bí ẹyẹ bá ṣe fò
òun náà lè yàn ṣe ju
lèèyàn ṣe jùkú ẹ̀. Ṣe rí àárín yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò tí ì clear, but ìrìn ẹsẹ̀ èèyàn lọ́ máa fi ń dájọ́. Béèyàn bá tọ́ba ní à wọ́n ní kíní yìí o, wọ́n ní wọ́n ló gbé o, àmì èmi kọ́ mo gbé o, mo kọ̀ rọra rìn kọjá lẹ́gbẹ̀ẹ́ ni, kò sí ni wọ́n máa sọ pé o mọ nǹkan pa ẹ̀.
Mrs Oti Títílayọ̀, ẹ káàbọ̀ láti Àkúrẹ́.
Wọ́n máa níyàn mọ nǹkan pa ẹ̀.
Adẹ̀kí ọlọ́wọ́ bọ́tìnì náà, ẹnjìnì Akíọ́lá, ẹ káàbọ̀ sórí ètò.
Gẹ́gẹ́ bá a ti ṣe ń gbọ́ nípa Wùnmí, amọ̀rú èèyàn tó jẹ́, a dẹ̀ mọ̀rú ìwà tó léwu, torí wípé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ó fi tìrò, tó jẹ́ wípé kò sí tó ó jẹ́ tuntun lábẹ́ ọ̀run yìí mọ́ o. Ó possible kí Bella máa bá sùn, bọ́ wọn ò lè fẹ́ra wọn.
Ìyẹn náà dáa tó. Because
Ó dẹ̀ possible kó wò pé ok, èèyàn mi ni ẹni tó kú, ìyàwó ọ̀rẹ́ mi, Ìyàwó mi náà ni.
Ah ah, nígbà tí o ṣe pé ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi ni, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni.
Ọ̀nà méjì tó dẹ̀ pín sí ojú wípé ọ̀rọ̀ yìí á ti rà rí dájú. Gbogbo ń ta ni sọ pé ó ṣe Bella, wípé Bella Shmurda ṣe normally, èèyàn tọ́lọ́run bá gbéga, èèyàn tí Ọlọ́run bá fà lọ́wọ́ sókè, ó lè ṣerú ẹ̀ ní terms pé ah, ọmọ yẹn àti wọ́ àti ìyá àti gbó máa tẹ́kì ẹ̀yìn.
Ok, great grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Tí ó dẹ̀ ní tí ó ní ní
Ẹ bá wa kí kíngì o.
Tí ó ní ní bá kankan nínú.
Pé mo kàn mọ́mọ́ fẹ́ ṣe fọ́lọ́hún.
Fẹ́ ṣe fọlọ́hún.
Ẹlòmíì lè ṣe bẹ́ẹ̀.
Tẹ bá nídìí help, ẹ máa pè mí o, ó normal.
Gẹ́gẹ́ bíi pé ọ̀rẹ́ rẹ̀ lẹ́ni tó kú.
Ọ̀rẹ́ ẹ̀ lẹ́ni tó kú.
Ẹ̀yin kàn mú oríṣiríṣi wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló fẹ́, ẹ ní ò fẹ́, ẹ ní kò lè fẹ́, ẹ lè sọ pé ó lè fẹ́.
Bẹ́ẹ̀ ni. But nípa ti fífẹ́ lọ́dọ̀ tèmi, lójú tèmi fi wò ó, ní opinion tèmi, ó possible, kò dẹ̀ possible. Ó possible in the sense that èèyàn tá ti mọ̀ ní Wùnmí, kò sí tí ó òun ni mo fi sọ pé kò sí tí ó jẹ́ tuntun mọ́ lábẹ́ ọ̀run yìí. Wùnmí lè ṣe kó gbà fún Bella, but Bella ni kó wá jókòó pé ṣóun nídìí irú nǹkan báyìí. Alájì, àwọn obìnrin, ẹ má bínú, ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa o, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí o. Àwọn obìnrin míì wà, kì í sọ pé àwọn obìnrin míì wà.
Míì ìyẹn ni pé kò ń ṣe gbogbo obìnrin.
Kì í ṣe gbogbo obìnrin.
Ok.
Àwọn obìnrin míì wà tó jẹ́ wípé irú nǹkan tí Bella ń ṣe yẹn, tó bá ti ń ṣe fún un, ọkùnrin á máa wò pé jẹ́ n kú gbà fún un kó lè má dáwọ́ kínní ìdúró. Bọ̀ ọkùnrin ló yẹ kó wá jókòó kó wò pé kínní yóò right.
Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò.
Torí fẹ̀kàntẹ́lẹ̀ fẹ̀kàntẹ́lẹ̀, bá a sọ lọ bá a sọ bọ̀, tí gbogbo kínní tí gbé bá rí gbé tí gbé bá rí gbé, tó bá fi jìyà jẹ́ lọ tó jẹ́ bọ̀, tó bá release ẹ̀ ọ́, tí ó bá tiẹ̀ lọ jìyà tí ó ṣe kínní, bó pẹ́ bóyá Wùnmí á fẹ́ ọkọ mi.
Alájà ní máa ṣàwọn a kí n pé ẹ káàbọ̀ sórí ètò.
Tí Wùnmí bá dẹ̀ fẹ́ ọkọ mi, Bella máa fẹ́ sún sẹ́yìn. Àbí nǹkan tí mo sọ yẹn ò yé yín, Alájì? Bella máa fẹ́ sún sẹ́yìn, but Wùnmí lè máa wò pé ẹ wò ó, kàkà kí n tún ní mo fẹ́ lọ fẹ́ ọkọ mi, jẹ́ kí n kú gbà kí n kú máa fẹ́ Bella. Bella ni kó wá jókòó ara ẹ̀ wípé ṣóun nídìí irú nǹkan báyìí gẹ́gẹ́ bí young guy tóun jẹ́ Àti iṣẹ́ tó gbé dání.
Àti iṣẹ́ tó gbé dání. Ok. Ẹ̀yin aráalé.
Àárín yẹn ó possible, ó dẹ̀ lè má jẹ́ pé bó ṣe rí nìyẹn.
Ok, ẹ̀yin aráalé, nǹkan tí a ti ń gbé yẹ̀wò lórí ètò òun náà ni lórí ọ̀rọ̀ kan tí Kàrímọ́ sọ wípé Wùmí ò gbélé mọ́, ńṣe ló ń ti ilé tí Bella Shmurda gbà fún.
50-50 ni.
Àwa ò mọ̀ pé Bella gbalé fún tẹ́lẹ̀, a gbọ́ ṣùgbọ́n a ò gbàgbọ́ pé Bella Shmurda ló gbalé fún. Òǹtìgbà tí Kàrímọ́ wa sọ bẹ́ẹ̀ jáde pé ilé tí Bella tó gbà fún Wùmí o, wọ́n ní ilé náà ìpèsè ni Wùmí ti pa tó lọ ń jókòó sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ó la wá ń béèrè pé ṣé lóòótọ́ ni pé Bella Shmurda ń fẹ́ Wùmí ni? Ìyẹn jẹ́ ọ̀kanú tá a fẹ́ kájọ tàn mọ́lẹ̀ sí. Ẹ̀kejì ń bẹ̀ ni pé títì tí Wùmí ń ti ilé yẹn pa tó lọ ń jókòó sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, ojú wo lẹ fi rí? Òun làwọn kan tá à ń gbé yẹ̀wò, àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò nìyẹn. A ti wá ṣe ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, láti rí pé kẹ́ ẹ lè láǹfààní láti bá wa dá sí i. Ojú òpó ti wà ní ṣíṣí kí gbogbo wa ká lè jọ láǹfààní láti jọ mú èrò ọkàn wa wá pé tó tí ọ̀rọ̀ bá rí báyìí o, àbò bá lọ báyìí, nǹkan báyìí lèmi rí sí, nǹkan báyìí lèmi fi rí sí, ojú báyìí lèmi fi wò ó. Ìdí tá a fi gbé wá nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ ń gbá kó ti sọ́nà pé kò ní sú gbogbo wa, kò dẹ̀ ní rẹ̀ wá.
Kò ní rẹ̀ wá o.
Gbogbo wa náà lájọ máa rí pé ìgbẹ̀yìn ọ̀rọ̀ yìí àjọ rí náà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run adéjẹ́ kò rí bẹ́ẹ̀ tó. A ti ṣí ojú òpó sílẹ̀ fáǹfààní gbogbo ẹ̀yin tí ẹ wà nílé, tẹ́ ẹ ní ọ̀rọ̀ kan tàbí ọ̀rọ̀ míì láti sọ lórí ọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Hello.
Yóò Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà, Mrs Susan Ogunaike láti California.
Èmi nìyẹn o, ẹ kú ètò.
Àwa náà nìyẹn o.
Mo kí gbogbo ilé o, àǹtí Àdùfẹ́, gbogbo ilé, everybody.
Yes ma.
Ẹ dẹ̀ kúṣẹ́ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Àmín.
Àmín o.
Ah, mo ẹ̀ṣẹ̀ jáde níbi iṣẹ́ nísìnyí ni mò ń gbọ́ ètò tẹ ẹ gbé kalẹ̀ nísinsìnyí. So ẹni pé Wùnmí ó ń gbé nílé Ìyábọ̀ Òjó nísìnyí.
Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀.
Right? Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀, ok, well.
Ó ní pé Ó ní pé ilé tí Bella Shmurda gbà fún ó ti pa láwa tí a ń béèrè pé ṣé Bella ló gbalé fún àti pé ṣé Bella ń fẹ́ ni àbí kí nìkan tí ó fa ìtàwọn èèyàn sọ kiri ń pa ẹ̀.
Kàrímọ́ náà. Ìyá wa, ẹ̀mí náà gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu Kàrímọ́ náà, ṣùgbọ́n nǹkan tèmi rò sí ni pé bí o bá ṣe rere, ara kì yóò yá bí. Wọn ò bá gbálé, wọn ò bá gba ilé tó dàbí White House fún Mohbad ti sọ̀rọ̀, àṣẹ ti gorí ẹ̀, kò ní nísinmi. Kò ní nísinmi. Ibikíbi tí ò bá wà, ibikíbi tí ò bá máa gbé, tí ò bá jẹ́wọ́ ikú tó pa Mohbad, kò lè nísinmi, kò lè nígbádùn. So ọ̀rọ̀ tí Mohbad ti sọ náà ló ń tẹ̀lé lẹ́yìn. Ìyábọ̀ Òjó tẹ̀lé. Torí gbogbo bí a ṣe ń fúnra wa jẹ lórí social media ni ọmọ Ìyábọ̀ Òjó ló ń tẹ̀ sí mi lójú, lèmi náà ń tẹ̀ sí lójú, ni Wùmí ń tẹ̀ sí mi lójú, lèmi náà ń tẹ̀ sí wọn lára. Olómi ló máa rẹ̀. So ó lè jẹ́ pé ìnà gbogbo wọn ni wọ́n bá Wùmí sùn náà. Àmọ́ gbàtọ́ ti mọ̀ pé àṣànà ni, tọ́tẹ̀ ti mọ̀ pé ọ̀fẹ́ ló bá dé, ọ̀fẹ́ ló bá dé, tó bá ti fún ní nǹkan. So èmi ò nǹkan tó ń le ló ń le ọ̀hún tí tó bá ti jẹ́wọ́ nǹkan ikú tó pa Mohbad, á ní gbádùn, ṣùgbọ́n tó bá jẹ́wọ́, kò lè nísinmi, kò lè nísinmi. Oyún tó tiẹ̀ ní kó gbé tó bá kí ń ṣe ọmọ Ìyábọ̀ Òjó, ọkùnrin Festus Àbíkẹ́ ọ̀yẹ́. Bella Shmurda, ìkan náà méjèèjì yẹn ló máa jẹ́, nítorí báwo ni Bella Shmurda tó sọ pé òun love Mohbad, tó lóun like Mohbad, tọ́jọ́ ń kọni, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀, tíyàn ò ní tíyàn sọ pé kó bọ́ síta ní social media lọ́jọ́ kan kó sọ pé òun náà ń ṣe justice fún Mohbad, ṣùgbọ́n ìyàwó Mohbad, girlfriend Mohbad ló ń pọ́nlé, ló ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ọmọ tó yẹ kó fún nígbà tí kó sọ pé kí ló pọ̀ ọ̀rẹ́ mi, kí ló pọ̀ ọ̀rẹ́ mi, Wùnmí bọ́ sí bíbá, kí ló pọ̀ ọ̀rẹ́ mi? Ṣùgbọ́n ìyẹn náà ó tún ń gbé ọmọ dání, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń kiss ọmọ, ó ń ṣe everything. That's me pé gbogbo wọn nídìí ẹ̀, ìdí ìbàjẹ́ náà wà. Wọn ò love Mohbad, owó ẹ̀ náà kàn love. Wọ́n dẹ̀ tún jealous Mohbad inú ikú ti bọ́lá jẹ́. Ṣùgbọ́n Wùnmí, ibikíbi tó bá wà, kó máa gbọ́. Bí ò bá sọ ẹni tó pa Mohbad, ikú tó pa Mohbad, ò lè nígbádùn, ò lè nísinmi títí bó ṣe máa àbùnà àbákú lọ ṣe wúrẹ́. Bí Wùnmí máa ṣe bákú nìyẹn lórúkọ Jésù. Nǹkan tẹ́mi kọ́ máa sọ nípa ẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan-an ni mà, Mrs Susan Ogunaike, ẹ ṣeun gan-an ni o.
Ẹ ṣé gan-an.
Àdúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma.
Hello sir.
Ìtẹ̀síwájú, Alájì.
Gbógun mi gbogbo lé.
One.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ìtẹ̀síwájú, Alájì.
Àwa nìyẹn o.
DJ Babjé.
Bàbá.
Yeye pèdèpèdè káfàtà.
Àwa ni ẹ sà.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn fans o.
Yes sà, gbogbo lẹ́kì.
Ẹ ṣeun, ẹ ṣeun sir.
Alájì, apart from ọ̀rọ̀ Wùmí, kò sí ẹ̀dá alàyè kan tó máa pa ènìyàn tó máa nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹ̀dá alàyè kan tó máa ta ẹ̀jẹ̀ lẹ̀. Bíbélì gan sọ ní ẹnikẹ́ni tó bá pa èèyàn, ó nípa idà la ó fi pa. Ẹ wo Cain tó pa Abel, ó tún wá ń tọrọ ikú gan níbi tí ìpọ́njú yẹn pọ̀ dé fún un.
Pé ìpọ́njú yìí ti pọ̀jù, kóun tiẹ̀ kú, kóun lọ sinmi. According to the Bible, ó wá sọ pé ẹnikẹ́ni tó bá pa Kéènì, pé nǹkan tá tún ṣẹlẹ̀ sí máa ju ti Kéènì lọ. That mean to say, ẹ jẹ́ kó máa jìyà ẹ̀bẹ̀ yẹn. So gbogbo social media tí Wùmí ń ṣe yẹn sà, fake life ni. Oúnjẹ burúkú ìyà lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ̀ mọ̀. Ẹ sọ pé ó tilẹ̀kùn mọ́ ilé tí ẹ̀dá ṣúlà gbà fún. Ọkàn ẹ̀ ò lè balẹ̀. Bí Wùmí ṣe wà yẹn, inú ìṣòro ló wà. Gbogbo àwọn tó ń involve ní ikú Mohbad débi àwọn family ẹ̀, ọkàn wọn ò balẹ̀.
Bẹ́ẹ̀.
Títí tó máa fi kú, ọkàn wọn ò lè balẹ̀. Tẹ́ ẹ bá ní kí nìdí, school tí mo lọ, mo mọ àwọn tó join court, mo mọ gbogbo nǹkan tó involve. Gbogbo àwọn tó pa èèyàn bí mo ṣe ń bá yín sọ, ilé ayé wọn ò dọ́gba. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó wá wà nílùú òyìnbó tí mo forúkọ bò láṣìírí, tí ilé ayé wọn ò dọ́gba. Ìmí àfagbó ẹ máa wò pé ìwọ Ọlọ́run, ṣé àwọn family lè máa sọ pé lè wà nílùú òyìnbó báyìí? Ìmí ò ní lè lọ Nàìjà mọ́. A máa bìlí pé àwọn tóun ti ṣe pé wọ́n ń ṣe lóòótọ́ dẹ̀ ni. Ẹlòmíì ò lè ṣe ọjọ́ tó fẹ́ lọ ṣe wedding lọ́ máa pay ẹ̀ náà back. Ẹlòmíì ò lè ṣe ọjọ́ òkú tìyá títí ẹ̀ tó fẹ́ lọ sí òkú yẹ, wọ́n máa mú òun náà mọ́lẹ̀. So kò sí ẹ̀dá àlàyé kan tó lè pa èèyàn tí ilé ayé ẹ̀ lè rojú. Ṣé ẹ rí mistake táwọn Wùmí ṣe? Wọn ò mọ̀ pọ̀rọ̀ ẹ̀ máa rí báyìí. Àti gbogbo àwọn tó support ẹ o, kọra bàbá Fálànà o, eré ọmọdé náà pè tẹ́lẹ̀. So kí là ń sọ? Ọkọ Wùmí ò lè balẹ̀. Ṣé ẹ rí Bella Shmurda, ibù tí ò bá ń bá Wùmí, tí ò bá ń bá Wùmí sùn, ó ní nǹkan kan, àṣírí ńlá kan tó wà láàrin wọn tó wà nípa ikú Mohbad.
Ìyẹn náà tún wà.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló lọ ń gbalé funfun? Wọ́n sọ pé ọ̀rẹ́ ẹ̀ kú. Ókè, tó bá nífẹ̀ẹ́ Mohbad, ṣèbí ìfẹ́ bàbá, ṣèbí bàbá ẹ̀ ló yẹ kó fún ní love yẹn. Bàbá ọ̀rẹ́ ẹ̀ ò ṣó love fún òun, tí ò love fún ìyàwó tó sọ pé ó pa, ó ń bá sùn nìyẹn, because ilé tó lọ gbà fún, lọ gbà lẹ́yìn fún kó lọ máa do mọ́bẹ̀ ni, kò sí nǹkan míì. So gbogbo wọn, ọkọ̀ wọn ò lè balẹ̀. Àwọn kò sí ẹ̀sìn kan tó sọ pé kéèyàn pa èèyàn. Kùránì ò fìdí ẹ̀ lẹ̀ kéèyàn pa èèyàn. Bíbélì ò fìdí ẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlẹ́sìn àbáláyé gan, wọ́n ní ọdẹ ò gbúdọ̀ pa ọdẹ jayé. So kí la wá ń sọ? Wọn ọdẹ kì í ṣòwò ẹ̀jẹ̀ kéèyàn là, kéèyàn máa pààyàn kó sọ pé kinní kan. Ẹ wo gbogbo àwọn náà tá a ti mọ̀ lóríṣiríṣi ikú burúkú náà máa kú. Òun mo fi sọ pé bí Wùmí, bí gọ́ọ̀mẹ̀ntì ò bí wọn ò dájọ́ fún, street máa dájọ́ fún. Bó ṣe jẹ́ nìyà, Aláàjì, ẹ̀jẹ̀ jẹ́ kí.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣeun ní gbógun mi, ẹ ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá.
Hello ma. Hello.
Hello, Aláàjì.
Mọ́mì wa Alájà ní Máṣáhún.
Ẹ káàsán, ẹ kú ètò, ẹ kú ijọ́ mẹ́ta, ẹ dẹ̀ kú oríire ìtọ́jọ́, ẹ kú
Ẹ
Yes ma.
yes ma, ẹ ṣeun mọ́mì.
òrìn náà, ẹ bá wa kalẹ̀ o.
Àmín.
Yeah. Mo ní kí yín o, iṣẹ́ àdùnfẹ́, mo
Yes ma.
Ẹ ṣeun.
káwọn náà, mo dẹ̀ kí gbogbo ilé, mo kí everybody pátá látòkè délẹ̀, àtàwọn tó ti sọ̀rọ̀ àtàwọn tó tún máa sọ̀rọ̀. Mo ráyè dá sí tàwọn couple of segment tó ṣe a couple of days ago ṣáà, mi ráyè, but eléyìí, ṣẹ́rí wọ́n gbalé fún fine, Bella Shmurda ló gbà fún, gbogbo èèyàn ló ń sọ, gbogbo èèyàn náà kọ̀ọ̀rẹ́mọ́ náà dẹ̀ ti confirm, even Bukky Jesse náà sọ pé ó gbalé fún, which everybody, gbogbo àlàwà mọ̀. QH ò ní 50-50 ní ti QH, but having said that, ó máa ma sá kiri ni, kò lè nísinmi. Ohun tó fà á nìyẹn, kò lè nísinmi until tó bá jẹ́wọ́ ikú tó pa Mohbad, kò lè nísinmi, ó máa ma sá kiri náà ni. And again, ohun tó tún lọ ṣe sásọ́dọ̀ Ṣẹpẹtẹ́rì, ṣe mọ̀ pé yẹn ni ìyá wọn, ìyẹn ni ìyẹn á máa cover ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tó dẹ̀ ń cover náà láti rí inú fídíò oyún tó ní àti rí, òun ló ń cover.
Bẹ́ẹ̀ni.
Then again, mo gbọ́ pé owó drug tó gbé, owó tibítibí tó gbé lọ́wọ́ baálé báwọn náà ṣe ń sọ, mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, tán ní ẹ̀hẹ́n tó fi bá wọn gbé tibí tí Mohbad fi bá wọn gbé tibí lọ sọ́hùn, Àṣànà ló gbà lọ́wọ́ ẹ̀, lòun ló tọ́jú ẹ̀ sí ibì kan.
Bẹ́ẹ̀ni.
Then ṣe mọ̀ pé kínní disc CCTV camera, ìyẹn náà tún wà lọ́wọ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So kí wọ́n máa fọ́ra wọn lójú, wọ́n máa fọ́ra wọn hàn lójú gbẹ̀yìn ni, because kò lè let go.
Bẹ́ẹ̀ni.
Tìbí náà dẹ̀ fẹ́ bá kún, fẹ́ bá gé sí méjì inú owó tó wà lọ́wọ́ ẹ̀. So ìyẹn ló ṣe ń pọ̀ mọ́, ló ṣe ń pọ̀ mọ́. Nǹkan tó so pọ̀ mọ́ ó pọ̀, ó pọ̀. Òun náà mọ kó tó pa Mohbad, ó mọ gbogbo nǹkan tó pa Mohbad, ó mọ bá ṣànà ṣe ṣe gbogbo iṣẹ́ tó ṣe nbìkan, gbogbo ẹni mo Mohbad rò fún Paulo. Gbogbo iṣẹ́ táṣànà ṣe, gbogbo ẹ̀ ló lówó rò fún Paulo. Paulo ò dẹ̀ lè ṣaláì má sọ fún Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Bẹ́ẹ̀ni.
So ṣé mọ̀ gbogbo everything, nítorí ẹ̀ ló ṣe wà pẹ̀lú ẹ̀. Ó pọ̀ gan, ohun tó so pọ̀ mọ́ ó pọ̀ lóríṣiríṣiríṣi tó so pọ̀ mọ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì, ohun tó ṣe lọ jókòó tì ní tó fi lé Bella Shmurda lẹ̀. Kò lè fẹ́ Bella Shmurda, Bella Shmurda gan ò lè fẹ́ ná, torí mọ́ pé transformer ni. Torí kálukú ń tọ́ kiri ni. Àwọn bí surprise kó gbọ́n tó jẹ́ 15 tó wà nù ilé yẹn náà, tán bá tó yóò bá transform dọ́dọ̀ wọn náà, tó yóò bá fáwọn náà níná, àyàfà àwọn ẹ̀gbọ́n ìbábúrò ẹ̀ tán jọ wà ń bẹ̀ o. Yàtọ̀ sá gbogbo àwọn tó wà ń bẹ̀ ló máa fi transform iná fún pátápátá.
Ó wá ga báyìí. Ó wá ga, ó wá ga báyìí o.
So ṣẹ́rí, even oyún tó ní gan, Ọlọ́run ọba nìkan ló mọ ẹni tó lóyún. Ọlọ́run ọba nìkan lẹni tó lóyún, torí ó fẹ́ máa claim pé òun lóyún fún Mohbad ni. Èmi ń rí sign of pé ó lóyún gbà tó ń ṣe birthday fún ọmọ Mohbad, ọmọ Liam yẹn. Mo rí because ó gbẹ wá, ó gbẹ ńgbà yẹn, ó gbẹ gan-an ni. So mo ní feelings nígbà yẹn pé ẹ̀kọ́ ọmọdé yìí ti lóyún, bí ṣe ń wò yóò rẹ̀ kó ti lóyún. Nǹkan gbà kọ́kọ́ kú tó àwọn tó pè ní my husband of my youth.
Husband of my youth.
Husband of my youth o.
Tó pè ní husband of my youth, ó ń transform kiri ni. White yẹn kú nígbà tó tún ó yìn transform kiri ni. Ìyẹn ẹni tó yẹ pé ajá àgbòrò ni, kò ní kó lè kó ó mọ bó ṣe ń pín ṣàwáìmọ̀ ẹ̀ káàkiri, ó ń pín káàkiri ni. So ẹ má bá ń bẹ́tò lọ, ẹjọ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́ ma.
Kò lè ní ìsinmi o until tí a bá rí justice yẹn gbà ló lè ní ìsinmi. Tó bá ti lè sọ pé yes, nǹkan tó pa Mohbad rèé o, ẹ̀hẹ́n, ìṣẹ̀ṣẹ̀ ìsinmi ṣẹ̀ṣẹ̀ wà, kó ó dẹ̀ máa jìyà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó máa jìyà ẹ̀ ni títí dọjọ́ kú ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò ní ẹ̀san dẹ̀kẹ̀rẹ́ tó gbé lọ́wọ́, ó kú ó kọ́ lọ́hùn pẹ̀lú ẹ̀san tó gbé lọ́wọ́ tó lóun wò lójú, ó kú ó kọ́ lọ́hùn pẹ̀lú ẹ̀ àfilẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Inú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ.
Hello sir. Ah. Hello.
Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Hello. Hello. Ah. Ó kàn ń jálura wọn ni. Ó ń jálura wọn seriously ni.
Ìgbẹ́njápè.
Ìjẹ́ ìpè ń já pé o. Ìpè ń já ìpè ni o. Hello. Ah, network yẹn. Hello sir.
Ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín báyìí. Ẹ mà káàbọ̀ sórí ètò bàbá.
Abúlé sowó, my brother.
Ẹ káàbọ̀ sórí ètò
Àwa nìyẹn o. Àwa nìyẹn DJ Bàjẹ́.
bàbá.
Abúlé sowó bàbá.
Àwa nìyẹn. Ẹ kújọ́ mẹ́ta.
Ó dà pé ẹ̀yin àti ọjọ́ mẹ́ta ni ẹ̀jẹ̀ kú oríire ti àwọ́dù Aláàjì náà.
Àwa nìyẹn bàbá.
Oríire
Àmì o.
ẹ̀rọ náà.
Yes sir.
Ẹ̀yin àti ìyàwó yín lánàá, ó dàbí pé ilẹ̀ yín tó wà ní ọ̀dọ̀ Biden, ibẹ̀ lẹ lọ lánàá, mítẹ̀ lẹ lọ ṣe.
Bẹ́ẹ̀ ni meeting yẹn ni wọ́n ti máa sọ pé mi ò tẹ̀lé ẹ, àwọn ò ń tẹ̀lé mi. Òun la wá lọ ṣe flight wa wá delay, àwa tètè dé studio n tó fà á nìyẹn.
Ok. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ bàbá.
Ẹ̀yin yeye pèdèpèdè, ẹ máa lẹ́ òyeye pèdèpèdè.
Ṣá. Ṣá.
Ẹ kúrin o.
Yes sir.
So wọ́n ṣé one day visiting lẹ lọ lọ́dọ̀ Biden ni àbí one week visiting?
3 days, 3 days citizen visiting, 3 days
Visiting.
Okay, 3 days visiting lẹ
visiting la lọ ṣe. Bẹ́ẹ̀ ni sir.
lọ́dà mo ti sọ ẹ kú àlọ́bọ̀ ẹ káàbọ̀.
Bí flight wa ṣe ń bọ̀ báyìí, a sọ fún ni, a ní pé wájú studio ni kò ti dúró. Báwa máa bọ́lẹ̀ wájú studio, bá ṣe bọ́lẹ̀ nu flight wa nìyẹn wájú studio.
Okay, no wonder. Ẹ gbà níyànjú, ẹ gbà níyànjú. Owó tẹ ẹ mú bọ̀ ẹ̀pẹ́ aláàjì o, kò ṣe pé kẹ́ ẹ tó dé kẹ́ ẹ tó ní kàlájì mowó mọ́tò wá o, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ pín owó o.
Yes sir. Ah, irọ́ rárá. Gbogbo ẹ̀ náà.
Ìtàlájì ti ẹ̀ pálẹ̀ lèmi ń béèrè báyìí. Kàn jẹ́ ká pín.
Ọ̀dà ẹ ṣeun gan, ọ̀dà ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ kú ètò ìtẹ̀síwájú aláàjì mi.
Yes sir o, ẹ bá wa dá sí tó. Wọ́n ń gbọ́ yín bàbá.
Ẹ wà fẹ́ wà aláàjì.
Àlàáfíà náà wà.
Wọ́n ń gbọ́ yín.
Yes sir.
Mo kí yín o, ẹ kú ètò.
Yes sir.
Àgbà gúgú ní sọ́lórílẹ̀, ẹ ṣeun gan.
Àmín. Àmín.
Ẹ DJ Bàjẹ́, ìtẹ̀síwájú aláàjì mi.
Bàbá.
Yeye pédépédé.
Yes sir.
Yes sir.
Kẹ́rì pé ọmọ ẹ̀dá dámọ̀ tó bá pagún tó máa kádùn ni.
Láyé irú wọn ò ní kádùn.
Ká tó wá ní pé máa ká tó wá ní pé pàkàlà tó bá ti pàkàlà máa gbò kò lè ká oṣù, ṣùgbọ́n oṣù tá à ń sọ yẹn ó yé Ọlọ́run.
Dandan ni kó má kàṣù.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́yìn wá rò pé Wùmí ní ìsinmi ni.
Kò ní.
Wùmí ò ní ìsinmi o, èmi ti sọ pé tipẹ́ o. Wùmí tẹ̀ ń wò yẹn, ọmọ yẹn ò ní ìsinmi o. Wọ́n ti ń pa ọmọ ẹ̀dá mọ̀ ni. Mo sọ fún pé gbogbo àwọn èèyàn tó ní ọwọ́ nínú ikú Mohbad, wọ́n ń kábàámọ̀ wípé àbámọ̀ àbá má pa ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ipò gan ọba gan kábàámọ̀. Ipò gan bàbá Fálànà, nítorí olórí ọ̀daràn gangan ni bàbá Fálànà gangan fẹ́ wò yẹn. Olórí ọ̀daràn gangan ni bàbá Fálànà. Bàbá Fálànà tó kírímínà tó dẹ̀ ń báàkì kírímínà. Ṣé kò ń ṣe olórí ọ̀daràn? Ṣé kò ń ṣe olórí kírímínà? Òun ni father of criminal.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nítorí ká má tẹ̀ sí ìlọ jù. Bàbá Fálànà ó wà lórí ilẹ̀ alààyè. Ìgbésí ayé bàbá Fálànà kò nítumọ̀ pẹ̀lú àwọn ọmọ tó bí. Àwọn ọmọ ìgbọ́ngàn bà nínú jẹ́. Ọ̀rọ̀ yẹn ló kàn fi ń gbélé ayé.
Ó ga o.
Àwọn bàbá yẹn ó bà bàbá yẹn nínú jẹ́. Ó dẹ̀ mú ó dẹ̀ wá ó sọ gbogbo nǹkan yẹn, ó sọ di sóònù ẹ̀kú àrùn mọ́ra. Ọmọ ọkùnrin géènì, ọmọ obìnrin lesbian ni. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Ẹ wá ní kí Wùnmí kó ní fọkànbalẹ̀. Wùnmí ò lè ní fọkànbalẹ̀ o. Nítorí Wùnmí ó ti jẹ èèwọ̀. Mo dẹ̀ sọ wípé Wùnmí sì máa gbé ìyá tó bí iṣẹ́ pègbẹ̀yìn ayé ẹ̀, ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Wùnmí máa gbé ìyá tó bí ṣe pègbẹ̀yìn ayé ẹ̀. Nítorí Jùmọ̀kẹ́ ìyá tó bí Wùnmí, Jùmọ̀kẹ́ ló ba ayé Wùnmí jẹ́ títí débi tó gbé wà yẹn.
Ó ga.
Irú ìrù ní ìborùn.
Ní bóòrùn bàbá.
Ẹ lè rí ọmọ pàṣọ
Ó ṣì pèlè mú.
Ẹ lè rí ọmọ kó rí ẹ kó rí aṣọ kẹ wá ní pé kí ọmọ ẹ máa ṣe ìpele mú. Kò ṣeé ṣe. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí àwọn grandma wa ń sọ lórí program yìí. Ẹ wo ọ̀rọ̀ tí àwọn great grandma wa, great grandpa wa, àwọn grandpa wa.
Àwọn ìyá dáadáa. Àwọn ìyá dáadáa.
Ẹ wá wo ọ̀rọ̀ tó jẹ́ pé àwa tó jẹ́ pé yẹ a tó jẹ́ ọmọ tá a tó ń tẹ̀lé àwọn grandma yẹn, tá a tẹ̀lé àwọn great grandma yẹn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì. Mo sọ fún yín pé ilé tí wọ́n kúrò ní ìfọ̀nàfọ̀ṣù tán ní pé Mohbad yọ sí Liam. Kí ló kan Mohbad fún Liam? Ṣé Liam jẹ́ ọmọ Mohbad? Ó ń ṣe Liam ló ń rí Mohbad, Wùnmí ló ń rí ohun tó ju ẹ̀mí ẹ̀ lọ, ìyá Mohbad ló ń rí ohun tó ju ẹ̀mí ẹ̀ lọ, Àdúrà ló ń rí nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lọ. Olórí burúkú ni gbogbo àwọn tẹ́ ń wò yẹn. Ẹ wá ní kí mo máa kí yín sá o, ọ̀gá mi ájí méjì láì.
Yes sir.
Lọ́wọ́ ẹ wá ní kí Wùmí kó ní ìsinmi. Wùmí ò lè ní ìsinmi, Wùmí ò lè ní ìsinmi, nítorí ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣé ẹ rí from day one tó ti pa Mohbad nínú ilé Mohbad? Bí ìrò bóyá ni Wùmí lo ọjọ́ 3 tó ní lóko nínú ilé yẹn. Bí ìrò kò dájú bóyá ló mú ọjọ́ 3 jẹ nínú ilé yẹn tí ọkùnrin ò ní wá kí mọ́lẹ̀ nínú ilé yẹn. Ẹ wá rò pé òjijì Mohbad á máa rí gbogbo nǹkan yẹn, ó máa ní kí Wùmí kó fara rẹ̀ lọ. Social media ní Wùmí ó fi ń fa ìrònú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Social media àti pé tó bá ti jẹ gbó ẹ̀tàn, tó bá ti jẹ kókí ẹ̀tàn, tó ti jẹ gbó ẹ̀tàn, òun lè máa fi rí i pé a jẹ́ sọ̀rọ̀ sí wọn lẹ́nu, òun ló máa mú un jáde. Ayé ọmọ ẹ̀ ò ní ìtumọ̀, ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Ayé ọmọ ẹ̀ ò ní ìtumọ̀. Gbogbo ètò wa ń sá kiri yẹn, ọjọ́ mélòó ló fẹ́ fi sá? Ọjọ́ mélòó ló fẹ́ fi sá? Ìyábọ̀ Òjó tó ní kó máa bọ̀ wá sílé òun, ó kúrò nínú ilé tí Bella Shmurda ló gbà fún un. Ṣé Bella Shmurda tó gbalé fún un? Ṣé Bella Shmurda kò dó Wùmí ni? Bella Shmurda ṣé kò dó Wùmí? Ṣé sẹ́ni lè jáde kó lóun dó Wùmí? Ẹ wo, iná ń jó lọ́fun amùkòkò.
Bẹ́ẹ̀ni.
Òun ni ọ̀rọ̀ Wùmí. Wùmí ò lè ní ìsinmi nínú ti pa igúnnugún, kò lè kádùn. Ó dẹ̀ ti pa àkàlàmàgbò, ṣùgbọ́n kò lè ká oṣù tí wọ́n sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò yé, kò yé.
Bẹ́ẹ̀ni.
Ó wá yé Ọlọ́run jùlọ. Bí ẹgbẹ̀rún Sámúẹ̀lì tó bá sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́, lọ́dún mélòó ló fẹ́ fi sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́? Ibo ló fẹ́ lọ?
Bẹ́ẹ̀ni.
Sámúẹ̀lì kó máa sá káàkiri. Ìyá ń sì ń jẹ nǹkan lọ́wọ́ ni. Ẹ jẹ́ kí ìyá kó jẹ nǹkan tó ń jẹ tán.
Bẹ́ẹ̀ni.
Ó sì padà bọ̀, ó sì padà bọ̀ kó wá bá Wùmí. Wùmí ò ní fọkànbalẹ̀ o. Ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó tó wà yẹn, tí ó lóun ní fọkànbalẹ̀ gangan níbẹ̀. Àwọn bàbá àtàlẹ̀ kan máa tì lẹ́yìn. Ẹgbẹ́ kan tí mo sọ fún ní nǹkan bí kò tiẹ̀ sí oṣù kan nísìnyí. Mo níṣẹ́ rí àwọn ìjọba tó ń tí Ọlọ́run tí tó ń rí òdodo tó ń ṣe òdodo. Bàbá Fálànà tó rí òdodo tí ò ṣe òdodo. Kẹ́rí ó kù fún wọn díẹ̀. Ìdájọ́ ọwọ́ ní street by street ló máa kẹ́yìn ẹ̀ fún wọn. Ẹ lọ́kọ̀ ọ̀rọ̀ mi sílẹ̀. Ìdájọ́ ọwọ́ ló sì máa gbẹ̀yìn. Èyí tá a jọ ń sọ tá a kàn ní pé bóyá gbà tí irú àdúrà ṣe ó ṣe ṣe yẹn.
Ó wá rìn ní street kan, wọ́n dági jọ fún un. Ẹni mélòó náà máa kó? Ẹni mélòó náà fẹ́ kó?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà wọ́n bá dági jọ fún un.
Bẹ́ẹ̀ni.
Ẹni mélòó ni wọ́n fẹ́ kó? Ẹ àbí wọ́n bá kó wọn, wọ́n máa nígbà ò mọ ìwà tí Àdúrà, Fendi, Wùmí, Yàwóṣà tàbí ìyá Wùmí, ìyá Mohbad gangan, wọ́n bá dági jọ fún wọn.
Tó bá dági jọ.
Ṣé wọ́n máa ní pé àwọn ọmọ nǹkan tí wọ́n ṣe? Wọ́n máa ní pé àwọn ọmọ nǹkan tí wọ́n ṣe. Wọ́n máa ní pé àwọn ọmọ nǹkan tí wọ́n ṣe. Tó ìdájọ́ wọn ló sì máa kẹ́yìn ẹ̀. Àdúgbò wọn náà. Tó ṣé wọ́n máa ní pé àwọn ọmọ nǹkan tó ṣe ni?
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n ṣe rí gangan nìyẹn.
À ń gbọ́ yín.
Ìdájọ́ wọn ló sì máa kẹ́yìn ẹ̀ fún wọn. Tó jẹ́ pé òkú wọn máa rí ní etí títì. A máa wí tán. Wọ́n sọ, ó ní kó wọ́n prime boy wọ́n burúkú ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá ẹlẹ́dẹ̀ gangan ni. Òun gangan ni ẹlẹ́dẹ̀ tí ò ní rònú, tó sọ òbò díẹ̀, ó sọ di káì, ó pín káàkiri.
Bẹ́ẹ̀ni.
Mi ìdẹ̀ lè rí Wùmí bá wí. Jùmọ̀kẹ́ nìkan ṣo tó jẹ́ ìyá tó ní mo rí bá wí. Nítorí kò rí ọmọ yẹn tán, òun mo ṣe sọ ní nǹkan bí ìjẹ́rìí wípé ọmọ tẹ́wọ̀ yẹn kò sọ́gbọ́n kó má mọ àlè ìyá tó bí bíi mẹ́wàá.
Ìyá tó bí lọ́mọ.
Wùmí mọ àlè Jùmọ̀kẹ́, ó lọ́kàn tọ́dọ̀ tó ọba ní ẹja sọ fúnra wa. Wùmí tẹ́wọ̀ yẹn ìyá ẹ̀.
Network yẹn. Bẹ́ẹ̀ni. Hello baba.
Bọ̀dì nípa ọ̀rọ̀ Wùmí, ẹ má jẹ́ pàrọ̀ fún ẹ gbàgbé ẹ̀ nípa ọ̀rọ̀ Wùmí, onífọ̀kànbalẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò dẹ̀ ní lọ láì jẹ ìyà.
Àmín.
Wùmí máa jẹ ìyà, ó máa ṣe ìdàjẹ́, ó máa ṣe ẹ̀sìn gbẹ̀yìn ayé ẹ̀ ní.
Ẹ ṣé gan sir.
Ó fi ẹ̀gbá gbèjì ọmọ, àwọn ẹ̀gbá gbèjì ọmọ tó bá bí ẹ̀, àwọn náà sì máa ṣe kúpa gbẹ̀yìn.
Ẹ ṣé gan.
Ó Wùmí bí yẹn. Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúpẹ́ sir.
Ẹ máa fi sẹ́yìn.
Yes sir. Yes sir.
Yes, sir.
Olùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀,
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Hello ma. Hello ma.
Hello?
Hello.
Ah, ẹ jẹ́ ṣe àwọn life ni.
Bẹ́ẹ̀ ni ma.
Ah, Alhaji mo fẹ́ bá sọ̀rọ̀.
Ok, tá bá ti ṣe tán mà. Tá bá ti ṣe tán mà.
Yà máa pè wọ́n. Mo ní good information kan tí mo fẹ́ fún wọn ni.
Ok ma, tá bá ti ṣe tán mà.
Yeah.
Ẹ ṣé gan ma.
Okay.
Bó ṣe ń lọ,
Nínú ilé láàárín àwùjọ.
bó ṣe ń lọ.
Inú ilé láàárín àwùjọ.
Àbánidá,
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri ìtàwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá.
Hello ma.
Yeah, hello, Brother Jide. We have been trying, here, sir.
Ẹ ra ma o, nẹ́tíwọ̀kì ní o kì í ṣẹjọ́ tiwa o. Ojú òpó yẹn lórí bákan bákan.
We've been trying. It is well. I hope it's not real.
Ẹ ti wà lórí ètò báyìí. Yes ma.
My brother, sir, I could share. God will continue to increase you guys. Ẹ̀yin àti sister, orúkọ àǹtí, sister Ẹ kú iṣẹ́ o.
Àmín o. Àdùfẹ́. Yes ma.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú. Ẹ jọ, that's mami. I've already speak to by Alhaji. Ẹ jọ, ẹ fún wa ní the person that want to do wedding. Wọ́n fẹ́ find out lónìí cost wọn. Torí èmi mò ń push ẹ ní ẹ pé ẹ jẹ́ kí àǹtí Àdùfẹ́ wá kéré fún yín.
Okay.
So Ẹni yẹn o, ẹni yẹn dẹ̀ mú láti send ṣẹmọ̀ kínní táǹtí Àdùfẹ́ ti ṣe.
ma.
Pé kán lè gbọ́ wọn, wow, that's nice. So that's very good. So ẹ jọ, ẹ má jẹ́ kó pátó pẹ̀lú mi.
Ma. Okay ma.
Ẹ jẹ́ ká mọ̀. So èmi ò máa ń tẹ̀sẹ̀ mi gbọ́ the thing, the program from beginning. Mo kàn ń gbọ́, mo kàn sọ pé John 10 10 mo wọ́n wò.
Ẹ n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ Wùnmí náà ni Bella Shmurda, wọ́n ní pé ó gba ilé fún un, wọ́n ní pé ó gba ilé fún un. Wọ́n dẹ̀ sọ pé ó ti ti ilé yẹn pa, ó lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ló wà báyìí, pé kí ló lè fà á tó lè fi tilé pa kó lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó? Then another thing too, àwa ń sọ pé kí ló lè wà láàárín òun àti Bella Shmurda? Ṣé ìṣe pé bóyá òun àti Bella Shmurda jọ ń fẹ́ra wọn? N tá à ń gbéyẹ̀wò nìyẹn.
Can you imagine? What do they expect? Ọkàn wọn bí àṣà báwọn mọ́mí wa kan máa ń sọ, wọ́n ní ọkàn wọn ò lè balẹ̀. Wọ́n ní tí wọ́n bá ṣe rere, ara kì í
Ọ̀rọ̀ àyà òbí bẹ́ẹ̀ ni.
Definitely, what do you expect? Ọkàn wọn ò lè balẹ̀ mọ́. Báwo lè ṣe máa ó tiẹ̀ kó máa dúpẹ́ because there's a day one of our sister, mo mí pé àǹtí tó wà lamẹ́ríkà wọ́n bá sọ pé ó yẹ kó máa dúpẹ́, ó yẹ kó máa dúpẹ́. Ẹ wo ọmọ kékeré yẹn, I'm talking about Mohbad, very intelligent, very intelligent, tó ti ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe understand? Tó ti nílé, ó fún ẹ ní odidi ilé, ẹ wo odidi ilé tó gbà, ìwọ nìkan, ìwọ àti àwọn èèyàn tó wà ń bẹ̀. So ó yẹ kó forí ẹ̀ balẹ̀ ni mo fẹ́ point fẹ́ fàyọ, kó forí ẹ̀ sílẹ̀, kó wá falẹ̀ balẹ̀ síbẹ̀, kó máa enjoy rẹ̀, kó máa tọ́jú ọkọ ẹ̀, kó máa live life fine. But you but ojú kòkòrò wípé no, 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 mo ṣàfẹ́, no, mo fẹ́ jẹ gbogbo ogún, gbogbo ẹ̀ ni mo fẹ́. Ó yẹ kó anyway, ọlọ́mà èmi kàn tiẹ̀ point tẹ́mi tiẹ̀ fẹ́ sọ ni pé nípa ti DNA, why tí bóyá kí Alhaji kan sọ fún bàbá why bí ṣe mọ̀ pé bàbá is the motive on this case. So bàbá is the one. So kí ló dé tí solicitor wọn akọ̀wé sí ilé ẹjọ́ pé ẹ jọ, because we are the one, so àwa la ní case, so ibi tí a fẹ́ ti ṣe DNA yẹn, àwa la máa wá fúnra wa, kò ń ṣe bàbá Fálànà ló máa wá. I'm just bringing suggestion. So ẹ jọ, ibi tá a fẹ́ lè, ibi tá wọ́n dẹ̀ máa lọ, wọ́n lọ observe ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ rí pé ibi tó wà, ibi tí ò ń ṣe ní màgòmágó mò ń sọ o. Ibi tá a ti lè ṣe yẹn, ibi tá a fẹ́ ṣe DNA, àwa la máa mú bí báyìí, ibi tá a fẹ́ rèé. Ẹ jọ, ẹ̀yin adájọ́, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ fún wa ní, mo mí pé ilé ẹjọ́ kan fún wọn ní grant wípé ok, ibi tá a fẹ́ rèé, kí everybody dẹ̀ wà ń bẹ̀. Kò ń ṣe pé èèyàn kan máa lọ ṣe. Ṣé mo pé Mr. Sowore ń sọ ń gbà yẹn wípé bàbá Fálànà ti ṣe? Báwo ni bàbá Fálànà ṣe máa lọ ṣe? Ṣé òun lọ́nà àwọn lọ́ni case ni? So báwo náà ti máa lọ ṣe lẹ́yìn? Is that make sense? Àwọn kan ní on the case is the judge ló máa fún wọn ní ìwé pé ó nǹkan tí bàbá Mohbad bá fẹ́, òun la máa bá fẹ́ o. Bàbá Mohbad la fẹ́ kó lọ síbi báyìí, ibi tán làwọn ti rí rèé, ibi tí lọ́lẹ̀ àwọn rí rèé, ibi tán fẹ́ ti lọ ṣe rèé. Kò ń ṣe pé bàbá Fálànà ló máa fẹ́, ló máa decide fún wọn, no way, because àwọn kan náà ní case. Nǹkan tẹ́mi kàn tẹ̀, point tẹ́mi kàn tẹ̀ fẹ́ sọ nìyẹn kó tó di pé mò ń gbọ́rọ̀ joint tẹ̀ǹtẹ̀, torí ẹ̀ ọ̀rẹ́ máa sọ pé ká máa pè ń joint tẹ̀ǹtẹ̀, ká máa pè ní wọn. Àwọn èèyàn gidi mọ̀mọ́ tó ń jáwùn, kò ń ṣàwọn èèyàn pé kí ṣàjẹ́ kí n jẹ́ pa kí tó gba gbogbo gbà. Báwo lẹ ṣe, it doesn't make sense. Báwo ló ti máa ṣe ló ṣe máa lóyún? That's mean pé there is no regard. O ní regard fún ọmọ ẹni ẹ̀ tó bá máa kú kó kú, because kò sí ìgbà tó bá yẹ pé regard wà ní, ó yẹ kó sì ní sùúrù. Èwo làbọ̀ ṣé kí ló dé lè tó ṣé kí ni ló ṣe rí ni? Kí ni àbọ̀ wa máa ti sáré lọ lóyún? Oyún tó bá máa wá èèyàn tí èèyàn tó bá máa lóyún wà lóyún létà, kò ń ṣe pé kò máa sá tó bá tẹ̀ sí bill gan ṣe rí, tó bá tẹ̀ sí bill gan ṣe rí, because this is very very well, they don't supposed to be. Wọ́n fún ní guardian ló pé lọ́sẹ̀ nǹkan tó bá wùn ẹ́, nǹkan tó bá wùn ẹ́ ló ṣe, ló yẹ kó ṣe, kó dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Ó dẹ̀ kàn ti fọmọ yẹn tẹ̀ kàn tẹ̀ fún justice. It's a very shame and disgrace. A whole country is watching us. We are not the only person. Àwa nìkan kọ́ la wà ní gbogbo ìlú. It's a very shame and disgrace. Àwa nìkan kọ́ la wà ní gbogbo ìlú. Àwa nìkan kọ́ tẹ́ pé every time wọ́n máa gbé ọ̀rọ̀ Mohbad say everywhere, and people will be talking about it and they saying, so that country is this useless, useless. Why they did not give the guy justice for a long time? They did not do anything. So everybody was just welcome bueno àtẹlọdún. So what's the purpose of government? So what's the meaning of the leader? Ṣebí leader need láti wo gbogbo àwọn, ó ti lọ láti wo àwọn èèyàn tó ń went into the pain. So what are we going to do? Tá a máa fi fún àwọn people yìí ní nǹkan tó ń fẹ́. Kò ń ṣe pé leader àbí government ló máa decide fún àwọn èèyàn. Ó yẹ kí government kan ti lè gbé nǹkan tẹ́mi kan tẹ̀ ń sọ. Ó yẹ kán ti lè gbé journalist and protect àwọn tó máa find láti lè wípé kí ló ṣẹlẹ̀. They will go back to the house, they will see everything from beginning, they will find out how does it happen, because ọmọ tẹ sọ pé kò sí ìgbà tó lọ perform níjọ́ Sunday, kò sí nǹkan kan tó ṣe, and he get back home, and when he get back home, ó dẹ̀ débẹ̀ kú tí ò sí, tí ò ń ṣe pé bóyá ní kò sí pé bóyá ní ẹni kìíní kan lára, kò sí pé ó ní disease lára, ó dẹ̀ kú bẹ̀ yẹn. So they need to send the journalist. I'm talking about the reliable person, because the Lagos State can do it. They have done it. I remember when we are very young, but Akere, there's a case that is something like this. Wọ́n dẹ̀ the Lagos State nígbà yẹn, Akere mi tẹ̀ rántí, ó dà pé mo wà ní primary three nígbà yẹn. Wọ́n láti gbé èèyàn kan wá láti bíbá, láti ìlú yìí or US láti gbẹ́ni yẹn wá. Ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ good perfect thing ló ṣe, ó dẹ̀ fún ọ ní good result, because they go back, they need to, that's what the good journalist that is going to bring everything out. Báwo ló ṣe ṣẹlẹ̀ láti ilẹ̀, òun ló máa, ẹni yẹn ló máa ṣe gbogbo observation yẹn, ló dẹ̀ máa rí i pé yes, wọ́n pa ọmọ yìí sílé ni, because Ìyábọ̀ náà ṣáà ti sọ pé wọ́n pa sílé. Ẹ ṣe máa pèèyàn sílé, èèyàn wà nílé, wá sọ pé ẹ ṣe bá wa 15, 16, ṣé mi ni mo pààyàn ni? It doesn't make sense. Báwo ló ṣe kú? Báwo ló ṣe máa bàjá nínú mọ́tò tó máa fàṣọ mọ́ lára, tó máa fàṣọ lára pé yẹ ipe yẹ lẹ́yìn ó wá ókè? Kí ni reason tó fi ń pe àwọn èèyàn lórí fóònù? Ṣé mọ̀ kẹ́gbà wọn pe àwọn èèyàn lórí fóònù wọn bí àwọn tó give journalist, sorry, àwọn tó give testimony, wọ́n sọ pé ó ń pe àwọn èèyàn lórí fóònù gbà tó ń drag, ó ṣe máa drag ẹni tó ń lọ kọrin, tó máa drag ẹ lọ́rùn pé máa fẹ́ ìláṣọ, máa bà kárí ẹ̀ jẹ́, máa bà kíní kan jẹ́. Wọ́n ń sá kiri ń sìn ọ̀nà kàtó ní sá kiri nígbà tó kàn bá balẹ̀, wọ́n máa sọ pé ó máa ba career ẹ̀ jẹ́ tí kò bẹ́ẹ̀ ti bá jẹ́. So definitely, ẹni tó bá fẹ́ báyàn jẹ́, definitely òun lọ́ máa bá ló máa mú definitely, because ó lè lọ free. Kò máa gbogbo yẹn ló yẹ kí ìjọba, because it's very very disgrace and shame everywhere, not even in this country, anywhere all over. The body Paris, the body Italy, the body everywhere. They're talking about him and say why the government, they just curious. Everybody was just worried that why the government did not do anything, and it's a very shame that government ò lè gbé èèyàn yọkan dìde. I'm talking about good journalists that's going to go back to the house and they will find out how did it happen. Báwo ló ṣe kú? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa irin? Báwo ni irin ṣe tẹ̀? Báwo ni irin ṣe tẹ̀? Báwo everything nǹkan tó ṣẹlẹ̀? Then they did not do that and they just give you an excuse and going and disturbing Baba Mohbad. Ẹ wá lé ní, ẹ wá lọ́la. Àwọn nǹkan tó yẹ ká ṣe, ẹ ṣe. Nǹkan tẹ̀mí kan wà, it's a very very shame. Mo ṣàgbàdúrà everybody ká máa gbàdúrà according to grandma pé ká máa gbàdúrà o. Lágbára Ọlọ́run á fún ní justice. Gbogbo àwọn tó pààyàn nínú ìsinmi wọn ní ìsìnkú tí àyè ṣèpè kò ń ṣèpè ní wọn nínú ìsinmi kò ò lè pa odidi ọmọ tó yẹ. Nǹkan tí olórin wọn ń sọ ni wọ́n sọ pé áńgẹ́lì mi, áńgẹ́lì, áńgẹ́lì, ìyá lè jẹ́ áńgẹ́lì, ọmọ lè jẹ́ áńgẹ́lì, everybody ló lè jẹ́ áńgẹ́lì o. Tó bá ti rí áńgẹ́lì ẹ̀ ṣàrọ̀ra máa dì í mú. Ó gbọ́dọ̀ jẹ́ kó lọ, kó dúró tì, má ṣe jẹ́ kí nǹkan kan ṣe áńgẹ́lì. Áńgẹ́lì ẹ̀ ló pa yẹn tàbí ẹ̀kú káti ẹ̀fà tẹ́lẹ̀ tí áńgẹ́lì ẹ̀ ní Mohbad tó pa, torí kò sọkùnrin, kò ń ṣèpè, kò sọkùnrin tó lè sọ pé òun lè fẹ́ sílé. We are talking about future. Future ló yẹ kó rò, kò ń ṣe nǹkan tí máa jẹ́ pé ẹ ṣe bí máa gba gbogbo ẹ̀, kò ń ṣe yẹn. We are talking about future. Future ló máa rò, future ọmọ yìí, future ẹni tí mo bá gbé yìí, tí bá gbé tọkàn mi bá balẹ̀, tí ọkàn mi á balẹ̀ for the future, máa ní fọkànbalẹ̀. Ẹni tó ń kọrin, ẹni tó máa kọ, ṣe mọ̀, ó máa rorí ẹ̀, ó máa very very brilliant boy. Ẹgbọ́n tó ń sọ, tó bá ti ó máa rorí, ó máa ro ọpọlọ ẹ máa ṣe iṣẹ́ gidi ni. Ẹni tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣe, ẹni tó ń jẹ oúnjẹ, tó ń jẹ omi ẹ̀, what do you expect? Wọ́n á lè ń sákiri, báà lè ṣe ní sákiri. Ẹni tí ò bá ti mọ, wọ́n ní ẹni tí ò bá ti mọ nǹkan tó ní, tó bá ti sọ ọ́ nù, ó parí nìyẹn. Kó tó tún rírú ẹ̀, kò ń ṣèpè, kó tó tún rírú ẹ̀, ó dọdún, ó di ó nígbà tí fìlànà bá fún Ọlọ́run máa dà fún bàbá o.
Ẹ ṣé gan ma.
Agbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé àti ìráyè pè yín.
Ẹ ṣé gan ma.
Ṣèbí well with you, Ọlọ́run máa increase
Àmín o, àmín o. Ẹ ṣé gan ma. Yes ma. Ẹ ṣé gan ma.
Iṣẹ́ ṣe o.
Yes ma.
Ah, you are doing good job. Ẹ bá ní kí everybody ẹ.
Wọ́n á gbọ́.
And everybody, ẹ bá kí grandma sọ pé grandma máa ṣe birthday ní ending of the month.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí wọn.
Yà á gbọ́, wọ́n á gbọ́. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Yes ma.
Yàmúyàmú
Ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tó ti dọ́jẹ́.
Ẹ lóye yọ̀ọ̀kín.
Àwa nìyẹn o, ẹ kú ètò, ẹ kú àtúntò ni o.
Àwa nìyẹn mà. Àwa nìyẹn o.
Kí Àdùkẹ́ o.
Yes ma.
Yes, ma.
Èyí fún owó ìbàdí àrùn. Mo kí everybody, mo kí gbọ́n tó ti pè.
Yes, ma. Ẹ ṣé ma. Yes.
Ẹ ṣé gan ma.
O, ẹ ṣe èyí tẹ́ gbé wá fún wa. Ṣé ti rí wọ́n ní nǹkan tó bá pa wọ́n pọ̀ náà ló máa tún wọn ká. Spirit mọ́lẹ̀ ó máa torment gbogbo wọn ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá yẹ pé lóòótọ́ ọ̀rẹ́ gidi ni Bella Shmurda àbí kílẹ̀ ṣe ń pè.
Bẹ́ẹ̀, Bella Shmurda.
Ṣé kò yẹ kó máa wá justice fún ọ̀rẹ́ bọ̀ kò wá justice fún ọ̀rẹ́? So ó ti fi hàn yí pé òun náà mọ nǹkan tó pa ìmọ́lẹ̀, ó kàn ń ṣojú ayé ni. Òun náà dẹ̀ ti ń ṣe mọ̀ pé transformer ní John 1010. So ó ti pé transformer bí fóun náà, òun náà ó ti ń jẹsẹ̀ láti jọ́ ìnà kí ìmọ́lẹ̀ tó kú ló ti ń jẹsẹ̀. Ṣe mọ̀ wọ́n ń pín transformer káàkiri ni. Ìka ènìyàn, apànìyàn, apanimáyọ̀dà. So ẹ̀yẹ ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. So trailer máa gbà ní wọn kọjá láìpẹ́ yẹn, máa wọ́n gbọ́ náà máa kà gbùrùgbùrù.
Àmì àṣẹ.
Ṣe wá níbi tó kó lọ, wọ́n lẹ ẹgbẹ́ yẹn náà ló ń tẹ̀yẹ lẹ́yìn.
Lẹ́yìn mọ́tò.
Ṣé ìyẹn gan bẹ́ẹ̀ ni. So èyí tó jẹ́ kí lórúkọ ẹ̀, Efolo, ṣe bóun náà bímọ? Nǹkan tó bá ṣe fọ́mọ ọlọ́mọ náà máa ṣe fóun náà, ó ti di dandan. Inú mi dẹ̀, inú mi dùn, ó bọ́kùnrin, ó bóbìnrin. Èèyàn bíi Wùmí ní ọmọ ẹ̀ ọkùnrin máa fẹ́. Èèyàn bóun náà ṣe jẹ́ ní ìyá ìyàwó ẹ̀ máa jẹ́. Tó kù bá ń jẹ́ tolúwa.
Àmín.
Èèyàn lè gbé àlùbọ́sà fún wọn pé òun máa ká ìrèké. Nǹkan tó kálukú bá gbìn ló máa ká. Efolo á ká nǹkan tó gbìn. Àkànṣe mọ̀ pé òun ni Chief Justice of John Tente. Òun ló ń bá òun lolùdámọ̀ràn ẹ̀, òun ló ń bá dámọ̀ràn, òun ló ń sọ nǹkan tó máa ṣe fún. So ẹ fi wọ́n lẹ̀, òṣùwọ̀n wọn ti kún, ó ti kún àpò wọn sílẹ̀. So ẹ jẹ́ kó máa ṣe nǹkan máa ṣe.
Ẹ ṣé gan.
Àdúrà mi tèmi kan gbà ni pé tí wọ́n bá fẹ́ ṣe test fún ọmọ yẹn, ṣé yẹ yín, so kàn ní three opinion, because èmi ò trust Sanwó-Olú, mi ò trust ìjọba ẹ̀, because àwọn tó ti ẹ mọ nǹkan tó ti ṣe fún wa lórí ọ̀rọ̀ justice yìí. Wọ́n náà gbé test lọ sí Amẹ́ríkà, wọ́n gbé lọ sí Amẹ́ríkà, wọ́n náà ṣe léyìn, wọ́n ṣe, wọ́n ní kó wá sọ test tó ń ṣe, wọ́n sọ kábàkábà. So kí bàbá ìmọ́lẹ̀ àti gbogbo àwọn lọ́ọ̀yà kan make sure yìí pé wọ́n ṣe níbi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìjọba lè ṣe tiẹ̀, káwọn náà ṣe tiwọn tó bá dẹ̀ fẹ́ ṣe, torí wọ́n ti ń plan. Efolo ti ń plan, John 1010 ti ń plan pé wọ́n máa lo family kan, ṣe yẹn láti fi ṣe test yẹn. Kan make sure yìí pé ojú wọn náà ti gba everything. Tó bá dẹ̀ fẹ́ swap ẹnu ọmọ yẹn, wọ́n ti lè lọ fi tọ́ àdúrà sẹ́nu ẹ̀. So wọ́n láti, because àwọn arábí yóò dúró bí wọ́n mọ nǹkan tó ń ṣe, wọn ò dúró. So mo sọ pé àwọn lọ́ọ̀yà náà, wọ́n á ṣe what is needful, wọ́n á dẹ̀ ṣe proper one, wọ́n á gba àwọn tó capable láti ṣe test yìí, kì í ṣe àwọn tó máa lọ bá lẹ́yìn. So kan make sure yìí pé wọ́n ní three, not one opinion, three opinion. Mo dẹ̀ gbàdúrà pé àwọn kóòtù náà fún wọn láyè láti ṣe, because abiyamọ làwọn náà. Àwọn náà dẹ̀ rí pé bàbá yìí dúró gẹ́gẹ́ bí abiyamọ ni. So àwọn náà dẹ̀ wò ó wípé tó bá yẹ pé àwọn ló ṣẹlẹ̀ sí, ṣáwọn lè gbà. So Ọlọ́run á dẹ̀ fi àánú sí wọn ní ọkàn láti lè gba Request wa wípé kò ń ṣe one place láti máa ṣe.
Àmín o.
A máa ní one opinion, second opinion, third opinion. Nǹkan tá a fẹ́ nìyẹn, kí bàbá mọ̀lẹ́kọ̀ọ́ fẹsẹ̀ wọn múlẹ̀, because àwọn arábí yìí wọ́n ti kẹ́ran mérò, but àwa náà dẹ̀ mọ̀ kan ti kẹ́ran mérò.
Ẹ ṣé gan ma.
Ọlọ́run dẹ̀ máa jù wọ́n lọ. So ẹ máa bí tó kù.
Àmín o. Ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Yes ma.
Ẹ ṣé ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello ma.
Ẹ pé ètò Jídé Babs.
Àwa nìyẹn ma. Yes ma.
Ṣàlájò, mo kí Àdùfẹ́, mo kí gbogbo ilé o.
Yes ma.
Yes ma.
Kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀, ẹ ṣe.
Yes ma.
Nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Bella Shmurda àti Wùnmí, pé Wùnmí kúrò nílé tán gbà fún un. Ṣe mọ̀ gbogbo wa láti gbọ́ náà tẹ́lẹ̀, and ṣe mọ̀ nínú òótọ́ Èèyàn máa rí nínú irọ́, èèyàn á róòótọ́.
Ìyẹn rò bẹ́ẹ̀ ni.
Ó ṣe é lóòótọ́, yeah, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, àwọn ìgbésẹ̀ tí àwọn tí Mohbad tó finú tán tó mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ṣe mọ̀, àmì gbogbo ohun tó ń wù bí ìgbà tán da ọmọ yìí ni. Wọn ò stand up fún Mohbad bó ṣe yẹ kán stand up fún un, though àwọn kan náà bí o, but nígbà tí èèyàn bá lè kó èèyàn bíi 15 mọ́ra tó pé táwọn èèyàn dẹ̀ mọ àwọn tán jọ̀rẹ́ ẹ̀ tán mọ̀ Mohbad mọ́ àwọn yìí, tó dẹ̀ pé all of them except Prime Boy ló dìde fún Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tá à ń sọ? Ọ̀rẹ́ ẹ kú, wọ́n ló gbalé fún ìyàwó ẹ̀, in what respect? Tó bá tiẹ̀ fẹ́ ràn án lọ́wọ́ wípé n tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ̀ tọrọ rú ẹ̀, kò sẹ́ni kankan tó tọrọ rú ẹ̀, tẹ̀lé fẹ́ dúró pé ẹ fẹ́ ṣèṣe ọ̀rẹ́ òtítọ́ àtòdodo, níṣe ló yẹ kẹ́ lọ jókòó pẹ̀lú àwọn pẹ́rẹ́ǹtì Mohbad pé ọ̀nà wo lẹ lè fi ràn wọ́n lọ́wọ́, lẹ lè fi ràn Wùnmí àti Liam lọ́wọ́, tó bá jẹ́ pé ká tiẹ̀ sọ, even kó máa jẹ́ pé a ti rí i pé bóyá Mohbad kọ́ ló ní Liam, but minda ti wípé ọmọ yẹn wà lọ́wọ́ Wùnmí títí Mohbad fi jáde láyé, kẹ wá sọ pé ẹ fẹ́ ràn án lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó yẹ kẹ lọ bá àwọn òbí Mohbad ni pé kí ni nǹkan tẹ́ lè ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Then Wùnmí, kí ló ń lé kiri nígbà tó ń sọ pé Mohbad ló ní ilé tó ń gbé? Ká tiẹ̀ wá ní kò lè dúró nínú ilé yẹn pé bóyá ẹ̀rù ń bà á, which can be understandable, but téèyàn bá ṣe rere, tí wọ́n bá ṣe rere ni ara kí ó àyà o.
Bẹ́ẹ̀ ni.
Tó o bá wá lè dúró nínú ilé yẹn ni pé òkè ẹ tiẹ̀ fẹ́ o fẹ́ kúrò nínú ilé yẹn for the time being gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀, ọ̀dọ̀ àwọn òbí Mohbad ló yẹ kó lọ farapamọ́ sí, bí irú ọ̀dọ̀ bàbá Mohbad, kò bá jẹ́ inú ahéré ni bàbá yẹn wà.
Bẹ́ẹ̀ ni o.
Ní lọ́kàn tèmi o, bó ṣe yẹ kó rí nìyẹn pé kó lọ dúró ti bàbá Mohbad, kó wà lọ́dọ̀ wọn pé òkè bàbá ọkọ ẹ nìyí, tán bá ń rí ẹ, inú wọn á máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé Mohbad ló ní ló bí Liam, inú wọn á máa dùn pé at least Mohbad lọ, ó ní replacement, kò kúkú àkúrun.
Bẹ́ẹ̀ ni, ó ní Mohbad mi lẹ̀, bẹ́ẹ̀ ni.
Exactly. Now ó wá ń lọ sọ́dọ̀ ṣẹ̀pẹ̀tẹ́rì àbí whoever, ọ̀dọ̀ ẹni tó wà. Ẹ mọ̀ wípé tá a bá dẹ̀ rí gbogbo ohun tá a ti ń sọ àti ìwọ ṣẹ̀pẹ̀tẹ́rì yìí ló jáde ló ní Mohbad ò kú síta, inú ilé ló kú sí, kí ló ṣe mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Then ọmọ lòun náà bí kalẹ̀ yẹn, ó ti gbọ́kùnrin, ó bóbìnrin, ṣó gbàdúrà pé kẹ́ni ẹlẹ́ni gbà ṣe òun ṣe ni? Àbẹ́ gẹ̀ẹ́tì nǹkan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ ni mà.
Bí a ṣe ń sọ fún ti Bella Shmurda, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kán sọ fún ṣẹ̀pẹ̀tẹ́rì or whoever tó yẹ Wùnmí bá ń sá lọ bá. Àwọn tó bá jẹ́ abiyamọ gidi, ó yẹ kán dúró tán ni wípé ohun tó ṣẹlẹ̀ sí, yes, àwọn sympathize, but ohun tó yẹ kán gbà á nímọ̀ràn ni pé lọ farapamọ́ sọ́dọ̀ àwọn bàbá ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ò bá lè lọ sọ́dọ̀ àwọn bàbá ọkọ ẹ̀, kí ló ṣe tó lè dúró lọ́dọ̀ àwọn ìyá ẹ̀, àwọn family ẹ̀?
Ìyá ẹ̀.
Ibẹ̀ lẹ ti máa rí gbogbo pointer wípé number one, kò rẹ́ni bí, because tí mi bá rí ẹni bí ni, tó bá ní àwọn òbí kan dúró dáadáa ni, àwọn ló yẹ kán pè é pé báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló yẹ kán sọ pé lọ jókòó ti bàbá ọkọ ẹ àbí lọ jókòó ti ìyá ọkọ ẹ. At least ká tiẹ̀ sọ pé bàbá Mohbad àti ìyá Mohbad wọn sí papọ̀, any of them wọn tó bá wà lọ́dọ̀ ẹ̀, àwọn méjèèjì náà jọ bí Mohbad, ìjà ló dé lórí dòwe. Ó wá dúró lọ́dọ̀ kankan nù wọn, ó wá ń sáré from pillar to post. Kí ló ń lé káàkiri? Àbẹ́ gẹ̀ẹ́tì nǹkan tí mo sọ? Kí ló ń lé ẹ káàkiri tó ò lè dúró sójú kan?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó dẹ̀ ń lọ báyìí, wọ́n ń deceive ẹ̀ ni. Jídé Babs, Ọlọ́run tí Ọlọ́run má jẹ́ àrí kò ṣáì kò má jẹ́ àrí kò ṣe dáadáa.
Màmá. Bẹ́ẹ̀ ni o.
Tí nǹkan bá ṣẹlẹ̀ sí Wùnmí, mo fún ní láàrin bóyá tán bá dúró tì in the next 3 days, after 3 days wọ́n á padà lẹ́yìn ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
For instance, tó bá sick, tó jẹ́ pé wọ́n láti admit ẹ̀, àgbàdúrà ìdá fún, but tó bá tí nǹkan kan bá ṣe é, Jídé Babs, gbogbo àwọn subordinate, gbogbo àwọn tó ń attach ara wọn mọ́, tó ń attach ara ẹ̀ mọ́ yẹn, ègbé àfẹ́wé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa sá ni o. Ẹ gba nǹkan tí mo sọ fún yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok, oyún ló wà nínú ẹ̀ yẹn. Ìyábọ̀ tó ń ṣe ìyá fún, Ọlọ́run má jẹ́ ara ìdá. Tí complications bá wà, tí kankan bá wà, ṣóun ló máa lọ tọwọ́ bọ̀wọ́ pé òun ni ìyá ẹ̀, òun ni bàbá ẹ̀? Torí ìgbẹ̀yìn ọ̀rọ̀ lèèyàn láti rò. Jídé Babs, I don't think gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe yìí, àwọn tó ń support ẹ̀ pẹ̀lú àìdá tó ń ṣe. Ó gbọ́, mo gbọ́ voice note kan lánàá tán ló ṣe, tó ń bẹ́ nìkan sọ̀rọ̀, tó ń sọ oríṣiríṣi pé òun náà tún máa ń lọ, òun máa ń lọ sórí show, òun máa lọ́wọ́ àwọn èèyàn tó ń sọ̀rọ̀, òun tún máa ń pity wọn ni. How dare you? How dare you? Kí ló fẹ́ gbà ẹ́ for one year? Oní Mohbad ló lọ́mọ. Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, ibi tí Mohbad bá wà, inú ẹ̀ á máa dùn ni. Ó yẹ kí ìwọ gan kò ní assurance, kó máa fi ọmọ yẹn flaunt ni. Kí lẹ tún fẹ́?
Bẹ́ẹ̀ni.
Yes, it's painful. Òun kọ́ lòun pa, òun ò gbàdúrà sí i, but ohun tóun gbé dání, Mohbad ti replace ara ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó gbọ́mọ́lẹ̀ fún wọn pé ẹ wá ṣe nǹkan tó bá fẹ́ ṣe, ó hàn sí gbogbo ayé. Ó wá ń sá káàkiri. Ìwọ ló sọ pé ear infection ló ní, ìwọ ilẹ̀ sọ pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́, ẹ̀yin ilẹ̀ sọ pé Prime Boy ló bàjá.
Bẹ́ẹ̀ni.
Èwo la fẹ́ dìbò ń bẹ̀? Jídé Babs, kò lè dúró because Mohbad ń hàn tẹ̀ káàkiri. Mohbad ó gbogbo ibi tó lọ ń sápamọ́ sí yẹn, kò lè nísinmi o. I'm telling you, kò lè nísinmi. He will be running from pillar to post. Gbogbo àwọn tó dẹ̀ ń lọ bá, they know the truth, but wọ́n jọ ń hibernate lábẹ́ ẹ̀rọ tó jẹ́ pé Ọlọ́run tí òun léèyàn kó tó mú yàn ni.
Bẹ́ẹ̀ni.
Òtítọ́ máa jáde, ó kàn lè pẹ́ ni. And the fact tó fi jẹ́ pé ó rí báyìí ni pé nítorí pé à níjọba tó ní integrity ta lè trust. Tó bá jẹ́ pé à níjọba ni, irú gbogbo àwọn tí wọ́n gba Wùnmí sábẹ́, àwọn tí wọ́n obstruct justice ni, conspiracy máa pẹ̀lú nǹkan tó máa mú wọn fún.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni ma.
Especially àwọn tó ti confide nínú ẹ̀. Bọ́tà níjọba, bàbá níjọba ni, irú nǹkan tó ṣẹlẹ̀ tá à ń pè ní homicide, pé ọmọ yìí tí ó dẹ̀ hàn sí gbogbo ayé, why would you harbor such a thing? That's why tí mo fi sọ pé àwọn tí ẹ̀ ń fi pé bóyá ẹ̀yin tẹ̀ ń gbà sábẹ́, ọ̀dọ̀ àwọn tó ní ló yẹ kẹ́ taari ẹ̀ lọ pé, "Wùnmí, we sympathize with you, but this is our honest suggestion, opinion for you. Lọ dúró sọ́dọ̀ àwọn màmá ọkọ ẹ̀ ọ̀ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Whatever ìrànlọ́wọ́ tá a bá fẹ́ ṣe fún ẹ, a máa ṣe fún ẹ nígbà tó bá wà bẹ́ẹ̀, à dẹ̀ máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́."
Bẹ́ẹ̀ni.
But rather wọn ò ṣe yẹn. So how long ló fẹ́ máa fi sá káàkiri? Then ọmọ tó gbé dání yẹn, ó ti ọmọ yẹn ti kò lè sọ̀rọ̀, ọmọ yẹn ò lè sọ̀rọ̀ ni, but ó di lọ́jọ́ iwájú, nínú àdúrà, nínú èpè, a máa fi kan ránṣẹ́ sí Wùnmí pé can't you, whatever the circumstances, why can't you stand firm? Because ọmọ bá dàgbà tó kàwé, tó analyse nǹkan tó ṣẹlẹ̀ fún ọmọ yẹn, question kan tó máa fẹ́ kọ́kọ́ bí ni pé tó bá yẹ pé truly bàbá mi ló bí mi, ẹni tẹ́ ẹ pè ní bàbá mi ló bí mi, why tẹ́ ẹ ṣe nǹkan kan ní kẹ́ ṣe?
Tí wọ́n ní kẹ́ ṣe, bẹ́ẹ̀ ni.
And stigma yẹn, Ọlọ́run nìkan ló lè yọ lára Liam tó bá dàgbà. Ọlọ́run nìkan, because nǹkan tó ń ṣe fọ́mọ yẹn, ó rò pé òun help ọmọ yẹn ni, àbọ̀ òun protect ẹ̀, kò protect ẹ̀ o.
Bẹ́ẹ̀ni, kò protect ẹ.
Ó ti terminate ọjọ́ iwájú ọmọ yẹn. Ọlọ́run nìkan ló lè redeem ọmọ yẹn, because tó bá jẹ́ pé o fẹ́ ṣèṣe abiyamọ ni, ó yẹ kó dúró tán fọmọ yẹn ni, but rather òun sá káàkiri. Èyí tó tún wá ṣokùnfà ẹ̀, ọkọ ẹ̀ wà nínú mọ́ṣúárì, òun lòun ṣọjọ́ òbí, ó rọra ṣe níwọ̀nba pé tó bá di lọ́jọ́ iwájú, tọ́mọ ẹ bá tiẹ̀ béèrè pé, "Mommy, why don't you celebrate my first birthday?" You have a story to tell.
So bẹ́ẹ̀ni.
Tó bá dàgbà, tó bá sọ nǹkan tó ṣẹlẹ̀, ọmọ yẹn ò ní fault ẹ̀ náà.
Láíláí.
Ó ṣe yẹn, òun jó káàkiri, olóhùn ra mọ́tò, ó dẹ̀ ń claim pé ò níṣẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ń sọ pé this is husband of your youth. Eh, Jídé Babs?
Yes ma.
Ń bọ́ ní ká tiẹ̀ ti bẹ̀rẹ̀? Where do we start? Ọmọ yẹn gan á béèrè lọ́wọ́ ẹ̀ pé, ok, àwọn màmá yín kọ́, àwọn tó jẹ́ parent mi kọ́. Abẹ́kẹ́tì kan tí mo sọ.
Bẹ́ẹ̀ni ma.
Ok, wọ́n claim pé kó wá ṣe DNA, ò lọ ṣe DNA.
Òun sọ pé àwọn Mohbad ló lọ́mọ, ó ò dẹ̀ gbọ́mọ lọ fún wọn kán ṣe needful. Ok, ká nínú Mohbad náà kọ́ ló lọ́mọ, tó bá di lọ́jọ́ iwájú, ọmọ yẹn á sọ pé, "Ok, what about my parents? Kí ni nǹkan tó ń wò àwọn tó fi tó bí mi fún?" Because kò sí tí lọ́ba lọ lógún ọdún, òótọ́ máa bá ń jọ kan.
Bẹ́ẹ̀ni, with full speed.
Tó bá di lọ́jọ́ iwájú, ọmọ yẹn á dìde sí i. Ọmọ yẹn á béèrè àwọn fact yẹn lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó ń ṣe yìí, á béèrè àwọn fact lọ́wọ́ ẹ̀. Ẹgbẹ̀rún Samuel kò lè Samuel lọ́run lọ́run. Tó bá mọ̀ wípé òun clean, you should come out and say, "Yes, here I am, take me." Mo máa sọ tẹnu mi. Even bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣe mọ̀ pé àwa, especially ní Africa, nílùú tá a ti wá, àwa Nigerians, a ní ojú àánú.
Bẹ́ẹ̀ni.
À ń sùn, à ń jí, ṣé àwa la dára wa ni? Àánú la rí gbà náà. Jídé Babs, tí èékánná lásán tó bá dùn yàn, èèyàn á mọ bí tára ẹ̀ kù sí.
Bẹ́ẹ̀ni mà, ó tọrọ.
Ṣé orí ọ̀fẹ́ tiwa ni? Tó bá wá jáde pẹ̀lú gbogbo nǹkan tí gbogbo àyè tó ti gbé, the whole world tó ti fojú wa rí, tó bá sọ pé bọ́rọ̀ ṣe rí ni, people will have compassion on you.
Bẹ́ẹ̀ni o.
Even tó bá dá ẹni ẹjọ́ tó bá dá fún ẹ, Ọlọ́run lè tọ́ àwọn adájọ́ lọ́kàn pé, "Ok, ẹ have mercy lórí ọmọ yìí. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti jáde, but òun sá káàkiri."
Bẹ́ẹ̀ni.
Look at the trauma tó ti take gbogbo àgbáyé, tó ti take wa through. Àwọn tó pera wọn lọ́rẹ̀ẹ́ Mohbad, Bella Shmurda or what have you, wọ́n á sọ pé òun ló lóyún fún náà. Wọ́n lè claim anybody because ẹ̀yin tó yẹ kẹ́ dìde fún Mohbad, òun náà sọ pé ìgbà kan ojú náà mọ̀ rẹ̀. Where are Mohbad's friends? They are nowhere to be found except Prime Boy. Even Prime Boy tó ń live gan, ẹ dìde kẹ́ support Prime Boy. Ẹ̀yin tẹ́ pera yín lọ́rẹ̀ẹ́, ẹ dìde kẹ́ support ẹ. Accepted, Mohbad ti lọ, kò lè wá máa bá wa wíjọ́, òkú òun bá láàyè fọ́hùn. Àwa ló ní ká jà fóun, tá dẹ̀ ń jà fún, tá dẹ̀ ní jẹ́ kó sú wa. Prime Boy tẹ́ tí wọ́n fẹ́ rope, ẹ̀yin tẹ́ tún pera yín lọ́rẹ̀ẹ́ Prime Boy, ẹ lè dìde fún ẹ sọ pé no, Prime Boy ò lè ṣiṣẹ́. So who are you? What do you represent? Where is your love? Where is your loyalty? Téèyàn bá ń ṣọ̀rẹ́, yàtọ̀ sí ìfẹ́, a máa wà lóyà pé nǹkan báyìí ọ̀rẹ́ mi lè ṣe, nǹkan báyìí ọ̀rẹ́ mi ò lè ṣe. Where are those things?
Bẹ́ẹ̀ni.
They are nowhere to be found. Ṣe bẹ́ẹ̀ ló yẹ kẹ́ gbé placard pé, ah, Mohbad àti Prime Boy wọn lè dára wọn, Prime Boy ò lè ṣe báyìí, kò lè ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
None of you are speaking up. No. Ẹ wá rí òtítọ́, ẹ fi pamọ́. Èmi sì ń sọ, Jídé Babs, àwọn ìjọba wa ní ká máa polongo wọn, ká dẹ̀ máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀ pé coroner yìí kán tètè dá padà.
Náà. Bẹ́ẹ̀ni.
Àwọn tó gbẹ́jọ́ lọ sí coroner, ẹ̀yin kọ́ ni bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń ṣe immediate family ẹ̀. Yes, ẹ fẹ́ represent pé kínní tó bá jẹ́ pé truly ẹ̀yin náà ń jà fún justice ni, why tẹ́ tún máa fẹ́ dojú justice yìí bolẹ̀? Because nǹkan tẹ́ ṣe, tẹ́ bring the coroner inquest to a halt nsìn, we don't know our fate again. But a fi gbàgbọ́ rọ̀ mọ́ lọ́hùn. Ìjọ wo la fẹ́ pé ṣé coroner tó sọ pé fact finding, fact wo là ń find for one year táì tí come to conclusion? What fact are we finding? What does it take us to do any fact finding? Tó jẹ́ pé yàtọ̀ sí pé àwọn ọlọ́pàá, àwọn public interested citizen, wọ́n tún dìde, wọ́n volunteer pé àwọn máa help situation yìí, ẹ lu àwọn. But ẹ̀yin ìjọba, yet you are nowhere to be found. Ẹ wo gbogbo revelation láti pàṣẹ Mohbad, ẹ wo ohun tó ń jáde ńsìn. Ẹ wo issue Bobrisky, ẹ wo issue Timothy. Babs, where are we going?
Màmá.
Ẹni tó ní wọ́n dájọ́ tí Timothy tán ni wọ́n dájọ́ fún, ṣe bá alẹ́ ẹjọ́ Sunday ni mò ń gbọ́ tí Oríyọmí Hamzat tán jáde.
Bẹ́ẹ̀ni.
Èyí tán ni wọ́n lọ sí court, kí náà bá bọ̀ ń bẹ̀? Ìjọ wo ni ìjọba Nàìjíríà fẹ́ ṣòdodo? Ìjọ wo la fẹ́ ṣòdodo? We have to fight for ourselves.
Bẹ́ẹ̀ni.
We have to. Kì í ṣe pé Ọlọ́run ò gbàdúrà wa o, kì í ṣe pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa o.
Bẹ́ẹ̀ni.
Everything lọ́lọ́run fi kẹ́ wa o. But Jídé Babs, à níjọba o.
Bẹ́ẹ̀ni.
And our government is in our hand. Tá a bá sinmi, tá a ṣàárẹ̀, á gba ẹni tó jẹ́ tiwa lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ kó sú wa, kò ní rẹ̀ wá ni o.
Àmín.
Not through violence, but bí ìjọba wa ṣe ń lọ yìí, wọn ò mọ other word other than violence.
Bẹ́ẹ̀ni o.
That's the only language tọmọ.
To understand.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Kenya. Exactly. Àdẹ ní gbogbo àgbáyé, ní Africa, we are called giant of Africa.
But ṣé a exhibit pé we are giant of Africa pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe? Ìgbà tí àwọn ọmọ onílùú tí a lè rí justice, tí injustice tó ti pervade the whole country, tí insecurity ti pervade, tí hunger is in the land, ẹ jọ, ẹni tí òun ṣọmọ Nàìjíríà tó bá wá sílùú yẹn, kí ló fẹ́ sọ? A nígbà tó yẹ pé ẹ̀ǹtẹ̀jọ́ ọmọ onílùú kílẹ̀. That's what they do here tó máa sọ fún wa. We have become a laughing stock because of what? Even though a lè má gbé Nàìjíríà, but ó dáa, tán bá sọ̀rọ̀ àìdá sọmọ Nàìjíríà kan, ṣé kò tá bá mi ni?
Bẹ́ẹ̀ni.
Ó tá bá mi náà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mi ò kí ń ṣọmọ àlè, I will not denounce Nigeria, whatever the case may be. So ohun táwọn ìjọba wa tó ń jẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, and that's why in the course of justice for Mohbad, wọ́n á fẹ́ ká máa táwọn síra wa bọ̀lọ́. Ọlọ́run á fún wa lẹ́mìí sùúrù, á dẹ̀ fún wa lẹ́mìí ìfaradà tá a máa fi débi tá à ń lọ.
Àmín o. Àmín.
Kò dẹ̀ ní sú wa, kò ní rẹ̀ wá. Bó ṣe jẹ́ nìyẹn.
Àmín lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé àdúpẹ́ ma.
Yes ma.
Ẹ ṣe àdúpẹ́. Yes sir. Ó dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù.
Hello ma. Hello. Hello ma.
Hello.
Yes ma. Ẹ mà káàsán lápá bíi.
Èmi ti pè pè pè, mo ti ẹ káàsán, mo ti pè pè pè, gbogbo ẹ kàn ń ṣe bákan ni.
Ẹ má bínú.
Distance táwọn èèyàn dẹ̀ ń lò lórí kinní ti pọ̀ jù.
Ẹ má bínú ma.
Ìrẹ́gbẹ̀ èèyàn ti máa ń pọ̀ jù.
Ẹ má.
Ìtúrù ọ̀rọ̀ bínú kí wọ́n bá mo ti sọ fàlàjì. Mo ṣe text wọn tán ni pé gbogbo nǹkan kan sọ yìí tó kè o. Àwọn tábà lè ráyè contribute, tábà dẹ̀ lè sọ̀rọ̀, it is well.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣàtìbá máa ṣe ká gbàdúrà, that is the main main thing.
Bẹ́ẹ̀ni ma.
Because gbogbo nǹkan tó ń ṣe, gbogbo tó ń sọ yìí, everything táwa gan ṣe is not by our power.
Bẹ́ẹ̀ni ma.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo everybody ní family wa, àwọn ẹbí
Yes ma. Gbogbo lè ń kí ma.
Yes ma.
aláyọ̀, mo kí wọn, and ẹ̀yin náà, ẹ káàbọ̀, ẹ kú ijọ́ mẹ́ta. Mo ṣe ń
Yes ma.
Àwa nìyẹn ma.
sọ fàlàjì ni pé kí ló dé tẹ fàlàjì nìkan sílẹ̀ kó máa dá ṣe program, níbo lẹ lọ?
Ẹ
Aláàjì dẹ̀ ni gbogbo ó ń support yín ní ó ní ẹjọ́ lọ ni kó wá rẹ̀ yín. Mo níwẹ̀,
bẹ́ẹ̀ni ma.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
it is well o.
Yes ma.
Bẹ́ẹ̀ni ma.
Inú pé kò ń ṣe ẹ̀yin àwọn nìkan la, ẹ má jẹ́ kára wa máa máa já, torí tá a bá ti rí wọn bẹ́ẹ̀ yẹn tó já wọn nìkan gbà míì, mo máa kàn ń rò ni pé àbí kí ló tún ṣẹlẹ̀ o, tó jẹ́ pé àwọn nìkan náà fi wọn CEO nìkan náà fi sórí.
Irọ́ mà, kò sí kan. Àwọn èèyàn àwọn àjọlọ náà ni o.
Àjọ lọ ni ó wá rẹ bọ́dì.
Àwọn lu ọ̀fẹ́, wọ́n lu ọ̀fẹ́, wọ́n fà wá sọ́nà.
Oh, oh,
Ẹ ti mọ̀ pé ọ̀fẹ́ làwọn máa lò ń tiwọn. Àwa tá a sì wà lọ́nà.
Ọ̀fẹ́ làwọn lò, àwa dẹ̀ wà lọ́nà.
Ibi táwa máa rìn láàrin 5 hours, àwọn ti rìn láàrin 20 minutes.
okay. Nǹkan tán tí mo béèrè lọ́wọ́ wọn náà nìyẹn, torí níjẹta àwọn ni, àná àwọn ni mo ṣe ń béèrè pé àwọn ọmọ ń kọ́ bọ́lá ilẹ̀ kó wọn sí, so wọ́n wá ń ṣàlàyé fún mi yìí tí dúpẹ́ lọ́dọ̀
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Àti pé wọ́n tiẹ̀ ti ń rìpọ́ọ̀tì wa fún nǹkan kan ni mà, ẹ má bínú. Wọ́n ní àwo tó bá invite studio wa, àwo ń wá la ṣe ní kárìnkápọ̀ yíyẹni yẹni ní gbogbo àjọ lọ. Àmọ́ Aláàjì ọ̀fẹ́ làwọn lò, wọ́n dẹ̀ lu ọ̀fẹ́ náà padà.
Ẹ ó dà bọ́n ṣe lọ fẹ́ wọn gbọ́dọ̀ fi àwọn fáǹtì sílẹ̀ tó ó dà bọ́n ṣe lọ fẹ́ yìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀tún wòsì náà lọ́wọ́ máa fi mọ́. Ẹ
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ni.
kú iṣẹ́, ẹ
Yes ma.
Ẹ ṣeun mà.
kú ẹbí, ẹ kú ìfẹ́ tayẹtẹ ní tá a ní síra wa.
Yes ma.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín mà.
Ẹ pẹ̀lẹ́, ó jàre o.
Yes ma.
Mo fẹ́ dá sí ètò yẹn ní díẹ̀ náà ní bí area àti angle tèmi ṣe mọ̀ nípa ẹ̀ wípé wọ́n ṣe sọ nọ́mbà ìgbà tí mò ń listen sí Bukky Jesse tó ń sọ̀rọ̀ wípé wọ́n náà ti ní kán wá ṣe test àti nǹkan whatever tí wọ́n ń sọ yẹn.
Kò sí wàhálà mà. Bẹ́ẹ̀ni.
Èmi ò fẹ́ ká tiẹ̀ depend lórí, like Bukky said, èmi náà agree pẹ̀lú ẹ̀ pé kò ń ṣe government kan ló máa dictate, ló dẹ̀ máa sọ tí wọ́n ń sọ, torí àwọn anti-justice ń sọ pé ẹ government official náà máa lò, government official ló máa ṣe gbá, ló máa ṣàwo. Kí la bá bọ̀ nídìí government, kí náà gbé jáde nínú ẹ̀ tó jẹ́ pé àwọn náà máa lò? Ẹni tó dẹ̀ request láti ṣe kinní yẹn, òun ló yẹ bá ẹ daddy mọ́lẹ̀, òun ló yẹ kán follow pé nǹkan tóun fẹ́ ṣe rè, bóun dẹ̀ fẹ́ ṣe rè, wọ́n dẹ̀ lè pa àwọn witnesses area tó kù wà, but government ò gbọ́dọ̀, ọlọ́pàá kankan gbọ́dọ̀ ní kinní kan nú ẹ̀, official government gan.
Tó fẹ́ ṣe bẹ́ẹ̀ni.
Wọ́n lè Jẹ́ witness o, wọ́n lè wà bẹ́ẹ̀ o, but it is not.
Bẹ́ẹ̀ni.
Then number two, èyí tó lọ jókòó sí tẹni wọ́n gbalé fún wípé kò jókòó sí yẹn, Jezebel.
Bẹ́ẹ̀ni ma.
Kò jókòó sílé, kò lè jókòó sílé tán gbà fún òun nìkan ò lè dá wà nílé. Ṣé mọ̀ pé ńgbà tí wọ́n ń ṣe gbogbo nǹkan láti bìkínì, gbogbo wọn pọ̀ sínú ilé yẹn àti Darosha àti àdúrà àti òun náà àtàwọn ọmọ yòókù pọ̀. Nígbà tí gbogbo wọn ti scatter, tọ́rọ̀ ti di bálabàla, kò ní rẹ́ni fojú jọ, kò dẹ̀ lè jókòó síbẹ̀, kò dẹ̀ lè sí, no matter what, kò lè sí security fún un láti lọ. Jẹ́ wọ́n kàn sọ pé bóyá ó lọ sílé ọ̀dọ̀ Bella Shmurda àbí Bella Shmurda òun pẹ̀lú ẹ̀ ní kankan láti ṣe. Ṣebí wọ́n ní Bella Shmurda, ṣebí yẹn níyàwó àbí ò níyàwó ni? Ìyẹn níyàwó náà. Kí ló tún fẹ́ máa lọ bá lọ ṣe nínú ilé yẹn? So ká tiẹ̀ ní pé ilé tí ó gbà fún má bọ́ yẹn ò lè máa lọ bá ń bẹ̀ náà. Ṣẹ́yàwó yẹn máa gbà ní? Because mo rántí pé wọ́n nígbà tọmọ yẹn ṣe birthday wípé ó lọ síbẹ̀, ìyàwó Bella Shmurda, Bella ò fún un ní face.
Fèsì, bẹ́ẹ̀ni.
So ẹ̀kọ́ ẹ̀ kò lè dúró síbẹ̀ yẹn, it's impossible for her. Ó máa lonely, ó dẹ̀ mọ̀ kò dẹ̀ ní safe. Then kò dẹ̀ lè lọ sílé àwọn bàbá ọkọ àbíyọ̀ ọkọ because ó ti balẹ̀ jẹ́.
Yóò ti balẹ̀ jẹ́ o.
Kò síbi tó lè lọ. Yes, of course, ó ti balẹ̀ jẹ́ ńbẹ̀. Àwọn tó ń bá ṣọ̀tà, kí ló fẹ́ lọ ṣe níbẹ̀? Kò ní lè lọ síbẹ̀. So the best saving place tó ń fi ipò save fún láti lọ náà nílé Queen Jezebel, ìyá senior Jezebel. Ibẹ̀ ló yẹ, ibẹ̀ náà ló gbà ló fi lọ yẹn, ló lọ jókòó síbẹ̀. Wọ́n dẹ̀ ní plan nǹkan tó ń ṣe. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n accept pé wọ́n fẹ́ ṣe kinní yẹn, pé kóòtù nìkan èyí ni kóòtù ti ní kan máa ṣe ni. Ṣèbó ti pẹ́ tí kóòtù ti sọ fún wọn pé kọ́ máa tán fi lẹ́tà wá káàkiri. Ẹ tí ò dá wọn lóhùn, tí ò ṣe tó wá agree ní sí. Wọ́n á ti ní stage. Ẹ mọ̀ pé in science there is nothing that is impossible. Nílùú ta wà yìí, máa yẹ wọ àwọn ajá mi ti bá rí wọn bó ṣe máa rí ìmí, body ẹ̀ lè dàbí tàgùntàn, kórè ẹ̀ dàbí ti ẹlẹ́dẹ̀. Ajá dẹ̀ ni wọ́n ti lè mutate, wọ́n ti lè mú oríṣiríṣi kan papọ̀ mọ́ra wọn, kan fi gbé cell kìíní yẹn jáde, life cell yẹn jáde. Tó yẹ pé nǹkan tó bá máa produce kìíní, wọ́n lè itọ́ àdúrà gan-an, wọ́n lè gbé kán lọ gbé sínú specimen kan, gbé lọ sọ́nà tó bá ti lóyún àǹsì kan dà sẹ́nu ọmọ yẹn, kan ṣe bákan, wọ́n á ti protect ẹ̀, kò ní sí bacteria bí nǹkan kan bẹ́ẹ̀. So that tó bá máa swap ọmọ yẹn gan-an, nǹkan tó máa jáde nìyẹn. So automatically, tó bá máa ṣe gbogbo orúkọ nìyẹn, wọ́n máa fọ́n láti fọ ẹnu ọmọ yẹn, wọ́n kọ́ fọ, wọ́n á tún dúró for some time, nǹkan kan bẹ́ẹ̀. Irun orí kan tó máa náà máa lè orí, wọ́n lè mú irun orí àti kó gbàdúrà kan mix ẹ̀ up pẹ̀lú tọmọ yẹn pọ̀. Kí lẹ̀ ń sọ yìí? Kò sí, ó ní plan. Èmi ò tẹ̀lé ibi mi trust àwọn gbogbo àwọn èèyàn burúkú yẹn o, especially senior Jezebel àti Jezebel tọ́jú kan tira wọn. Then èèyàn tún máa ro practically, wọ́n máa gbé movie jáde lórí nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí ò yé ọmọ yẹn nìyẹn tó ń pè wọ́n yẹn, Jezebel yẹn kò yé. Wọ́n máa lò àwọn kan náà sọ, mo dẹ̀ agree pẹ̀lú wọn náà sọ lórí bàbá láti ilẹ̀ àbí láti sinà wípé ó máa lò, Ìyábọ̀ máa lò ó láti fi ṣe movie. Ó máa lò gbogbo case ẹ̀ tó ṣẹlẹ̀, yóò máa ya picture, ó máa ṣe gbogbo ẹ̀, gbogbo bó ṣe ń lọ, action yìí bó ṣe ń lọ ló mọ̀. Tó bá yá, wọ́n á gbé movie jáde. Èmi wà tẹ̀ tí wọ́n sọ pé of course ó máa jókòó tì í, jẹ́ mọ̀ pé kò níṣẹ́, kò ní kan tẹ́lẹ̀. Tó bá yá sìn, àkàndínpọ̀ náà di actor ní acting ní á bẹ̀ tẹ̀lé wọn lábẹ́ wọn, á bẹ̀rẹ̀ sí acting together. Wọ́n dẹ̀ ti ní kò sóyún. Àwọn kan discuss ẹ̀, wọ́n ní rọ́ ni pé ó fi ń ṣe gesture ni, kò sóyún kankan kan ẹ̀, kò lóyún. That's what they said o. Èmi kọ́ ni mo sọ wípé oyún wo ló ní, pé kò lóyún kankan, pé it's just gesture or whatever. But gbogbo ẹ̀ jùlọ, in all the ways, èmi ò fẹ́ ká tẹ̀ ní anything láti ṣe. There is nothing we can do concerning the government, nothing concerning èmi kọ́ náà ti ń ṣe, nothing. Tí revolution bá dé, bá ṣe máa ń sọ, táwọn ọmọ yẹn bá dìde, tí gbogbo wa bá dìde, tọ́lọ́run bá fún wa lágbára, okun àti agbára àti ẹ̀mí tó le dáadáa tó support wa dáa, Ọlọ́run fúnra ẹ̀ gan lè gbé revolution dì fún rẹ̀. Ó lè gbé dé. Ìbọn Ọlọ́run gbé revolution dé Sódómù and Gomorrah, ṣe bó pa gbogbo ẹ̀rẹ̀, ilẹ̀ yẹn dẹ̀ ṣì wà ń bẹ̀, ó dẹ̀ gbá wọn míì síbẹ̀. Sọ́lọ́run ò gbé Kénáánì dé ni? Kébé ńgbà tó máa pa Kénáánì rẹ̀, kò gbé àwọn ọmọ Israẹli dìde láti ibi tán ti ń bọ̀ pé kán lọ jagun bẹ̀? Tán dẹ̀ lé gbogbo wọn lọ, tán ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó gbé wọn dìde.
So Ọlọ́run la fọwọ́ lé pé gbogbo kìíní yẹn, gọ́ọ̀mẹ̀ntì ojú wọn ti ó ti fẹ̀, ó ti kún, wọn ti fẹ̀, onímú wọn ti fẹ̀, ẹnu wọn ti fẹ̀, gbogbo ẹ̀ ti fẹ̀. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ju pé kọ́lọ́run dá sọ̀rọ̀ yẹn fúnra pé revolution dẹ̀ dé.
Yes ma.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dé. VDM ìkan lọ́mọ yẹn ń ṣe lọ́wọ́ nídìí revolution yẹn, revolution yẹn tó ń ṣe kìíní. So that's what I see.
Ẹ ṣé gan.
Àdúrà dẹ̀ ní ká máa gbà yìí pé gbogbo plan wọn, Ọlọ́run máa tú síta. Ọlọ́run máa ṣídìí wọn síta, wọ́n máa rẹ́sìn, wọ́n dẹ̀ máa wà destroy.
Àmín mà. Àmín. Àmín.
Ìmọ́lẹ̀ á dẹ̀ rí ìdájọ́.
Àmín mà.
Inú gbogbo wa á dẹ̀ dùn.
Àmín mà. Ẹ ṣé gan ma.
Á dùn, kò ń ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, but kò ní ṣẹlẹ̀ mọ́ láyé sí gbogbo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà kó tòrò. Àdúrà tá a máa gbà nìyẹn. Wọ́n ṣáà jẹ́ ká máa gbàdúrà yẹn tó máa bọ́ sí lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Mọ́kì rẹ̀ tí mo fẹ́ sọ nìyẹn o.
Yes, ma. Ẹ ṣé gan.
Ìbá mi máa bẹ́tò lọ, bá mi kí everybody.
Wọ́n á gbọ́ mà.
Ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé.
Ẹ ṣe àdúpẹ́ oníyànṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ àwa ta lágbára Elédùmarè, àwa náà la máa wá. Balógun Abájídé lórúkọ tèmi. Àgbàpá bíbà afẹ́ lọ fi inú afẹ́ lọ gbẹ́nu lé, afẹ́ lọ ṣẹnu ṣe dé síbí for now, for now náà ni. Láàrin ìsìn sí 45 minutes, ẹ máa tú, ẹ máa bá wa ká lọ. Balógun Abájídé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dàbọ̀.
Tó ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Adúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òkun. Kó tó dìgbà táwọn máa padà wá lórí abala kejì ètò Current Affairs, orúkọ tèmi ò yípadà, Àdùfẹ́ Alóyin lóhùn yìí náà ní QH Radio International Ṣàǹtà yèyé pèdèpèdè. Ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.